Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa o lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run tó dára ní Ọlọ́run tí mo gbójúlé o. Ọlọ́run tó dára tí àwọn àyànfẹ́ mọ̀ níyì o. Ọlọ́run tó dára lọ́lọ́run tí mo gbójúlé o. Ọlọ́run tó dára sí gbogbo àwọn ọmọ rẹ̀ ní o. Ọlọ́run tó dára lọ́lọ́run tí mo gbójúlé o. Ọlọ́run tó dára ní ọba tí kì í dojú tì ní o. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi o. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa o lọ́ba tí mo ní. Ọlọ́run dáadáa, Ọlọ́run tó fọ̀nà hàn mí o. Ọlọ́run dáadáa lọ́ba tí mo gbójúlé o. Ọlọ́run dáadáa lọ́ba tó ń ṣàánú fún mi o. Ọlọ́run dáadáa o, ọba tí mo ń wojú o. Ọlọ́run dáadáa lẹ́ni tó ràn mí lọ́wọ́. Ó ṣe mí dáadáa o, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi o. Ọlọ́run dáadáa lọ́lọ́run hàn mí. Ọlọ́run dáadáa lọ́lọ́run hàn mí. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run hàn mí. Ah. Èmi dúpẹ́ oore rẹ o, bàbá rere, bàbá àgbà àtóbi jùlọ. Ah. Èmi dúpẹ́ oore rẹ o, èyí fún ààbò, èyí fún pípamọ́, èyí fún ìtọ́jú tó ga tó tóbi jùlọ tí mò ń rí lójoojúmọ́ lọ́dọ̀ rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o, Ọlọ́run ayérayé bàbá àgbà o. Ah, èmi yìn Ọlọ́run mi, títí ayé ò lé mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lé mi ó máa gbé ọ ga o, ó ṣí bàbá rere. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lé mi ó máa gbé ọ ga o, ó ṣí bàbá rere. Ah, èmi yìn ọ́ àtóbi jùlọ. Àwímáyẹ̀hùn arúgbó ọjọ́ ò ṣe bàbá o. Ìbẹ̀rẹ̀ òpin ààrùn gbogbo ìbà rẹ mo ṣe. Ọba tó pa mí mọ́ tilétilé mi, mo yìn ọ́ lógo. Ìwọ lọba tó jogún àlàáfíà pípé fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọlọ́run elétí gbàròyé tó gbọ́ títa wa àyànfẹ́ rẹ̀. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ mímọ́ rẹ bàbá o. Fún oore ìwọlé ìjáde rẹ lórí ayé wa.
Fún oore bíbọ̀ lílọ ìrìnàjò wa gbogbo. Èyí tí ìwọ mú kọjá síre ìbùkún ìgbéga. Ògo ìyìn ọlá ọpẹ́ mi mọ̀rẹ́ bàbá o. Títí ayé o, lèmi ó máa yìn ọ́ lógo. Nígbà gbogbo lèmi yóò máa fọpẹ́ ìyìn fún ọ. Lójoojúmọ́ orin ọpẹ́ ìyìn rẹ lẹ́nu mi yóò máa pọ̀ sí ní lójoojúmọ́. Ó ṣé bàbá rere o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi ó máa yìn ọ́ o. Títí ayé ò lèmi ó máa gbé ọ ga. Ó ṣé bàbá rere. Ah, ògo ìyìn ọpẹ́ mi máa rè fún ọ. Ọlọ́run ọba ayérayé. Àkìkìtàn àyìnyìntàn olórúkọ rẹpẹtẹ, olórúkọ tí a kò lè kì tán. Ah, Ọlọ́run ayérayé, ìyìn ògo rẹ mọ̀rẹ́ tí mo mú wá fún ọ. Ìwọ tó jẹ́ èmi ni nínú èmi ni láyé mi lójoojúmọ́. Ṣebí ìwọ ló ń jẹ́ agbára mi, okun mi nígbà gbogbo. Ẹwà ògo rẹ títóbi rẹ, kò mú kó mọ búyọ láyé mi nígbà gbogbo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe bí wọ́n ló ń fàyè gbà mí níbi gbogbo láti lè máa yìn ọ́. Ó mú mi rí àánú oore ọ̀fẹ́ ojú rere rẹ àtọ̀nà rere rẹ nígbà gbogbo. Títí ènìyàn gbogbo ó mú mi rí gbà nípa àánú rẹ mọ̀ ní o. Mo máa rírì rẹ Ọlọ́run títóbi rẹ nínú ayé mi. Ọlọ́run àrà ire ológo jùlọ èmi gbé ọ ga o. Ìwọ bá tó fàyè mi dára rire ìyìn ògo rẹ mọ̀ rẹ o. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́ lógo. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi ó máa gbé ọ ga. Títí ayé o lèmi ó máa júbà rẹ o, bàbá rere. Ó ṣe àwímáyẹ̀hún o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi ó máa yìn ọ́ o. Títí ayé ò lèmi ó máa gbé ọ ga o. Ó ṣé bàbá rere. Ah, èmi yìn ọ́ ọba àwọn ọba. Mo gbé ọ ga, èmi yìn ọ́ lógo bàbá àrà ire. Ògo, ọlá, ọpẹ́ mi mọ̀ re. Ìyìn ògo ọlá, ẹ mọ̀ re lẹ́nu mi. Ọba títí lálẹ́ ológo jùlọ ó ṣé o. Fún àrà ire èyí tó ń fàyè mi dá lójoojúmọ́. Fún àrà ire èyí tó fi ìdílé mi dá lójoojúmọ́. Fún àrà ire èyí tó fi iṣẹ́ mi dá lójoojúmọ́. Ìbà rẹ mọ̀ re Ọlọ́run kò ní ṣe ìranu o. Ògo ìyìn ọpẹ́ lè forúkọ rẹ bàbá. Ní gbogbo ọ̀nà ìwọ lèmi ó máa júbà o. Ní gbogbo ìgbà ìwọ lèmi yóò máa fọpẹ́ fún. Ọba títí láéláé o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi yóò máa yìn ọ́ o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga o. Ó ṣé bàbá rere. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé.
Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run atóbi jùlọ, alágbára ńlá. Ìwọ ọba tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàfíà. Ìwọ ọba tó pa mọ́ lójú oorun, tó tún bùkún mi, tó tún fún mi ní ìṣẹ́gun tó ga tẹ́lẹ̀ pé tó lódùwọ̀ lójú oorun, èyí tí ó tún mú mi wọnú ògo tó ga jùlọ lójú láti mú ìrìn àjò mi dùn lógo ní ẹ̀rẹ̀rẹ̀ tó ju tàtẹ̀yìn lọ́rọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀, o ṣé àtóbi jùlọ, ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ. Fún ìjẹ́rìí agbára àti tóbi àti wàhálà ìlú ẹ̀, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ lọ́ba tó mú mi sùn nínú àánú àti ìrẹ̀fẹ́ àtàgbára rẹ. Ìwọ lọ́ba tó fún mi ní ìṣẹ́gun lójú oorun, ọ̀dàbọ̀rẹ̀ bòmí, oṣooju rẹ ọkọ̀ mọ́lẹ̀ sí mi lára. Ìwọ mú di àbò rẹ yí mi ká, gbogbo ṣíṣe sítírà tàyè kiri gbogbo wa, ìwọ sọ gbogbo rẹ lágbára. Bẹ́ẹ̀ ni àníwọ̀ bùkún mi lójú oorun lọ́pọ̀lọpọ̀ nínú àánú àtàfẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àìgbé mi sì wá dá àkọsílẹ̀ wípé wọ́n bùkún àwọn ẹ̀fẹ́ lójú oorun. Ó tún mú mi jí sínú ayọ̀, àlàáfíà, ìgbéga àti ògo tuntun, èyí tó sì mú ayé mi tẹ̀síwájú nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ọlọ́run, mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún tẹ̀síwájú tó lógo tó ga jùlọ, èyí tó ojú kọmọ jẹ́ tèmi nígbà gbójú tàti wá lọ, fún ààrẹ ire tó lógo èyí tí wọ́n ṣe láì ní ọ̀gbìn ní ọjọ́ àti wá lọ. Olúwa, fún ṣíṣẹ́ tí wọ́n ṣáájú mi tó ń pẹ̀lú láti mọ orun gbogbo tí ń ṣe òkúta àgbà kòkòrò kó lójú mi, fún gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n rà padà sí rere fún mi lójoojúmọ́. O ṣé Ọlọ́run ìyanu, o ṣé Olóore ọ̀fẹ́ jọ, fún ìdẹ́mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún àyè láti gbàjọba gbogbo, láti darí gbogbo ìjẹ́ pé òtún fi tóbi rẹ hàn, láti mọ bùkún ẹnì kọ̀ọ̀kan wa nínú iṣẹ́ ránṣẹ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, títí ẹ̀yìn bẹ́ẹ̀ mọ èèyàn tí mo gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba, o ṣé àìmọ̀yàn, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 9, ẹsẹ̀ 15 dé 18. Ìwé orin Dáfídì, orí 9, ẹsẹ̀ 15 dé 18 rẹ̀. Àwọn orílẹ̀-èdè jìn sínú ọ̀fìn tí wọ́n wà, nínú àwọ̀n tí wọ́n dẹ sílẹ̀ ní ẹsẹ̀ ara wọn kọ́. A mọ Olúwa nípa ìdájọ́ tí ó ṣe. Nípa iṣẹ́ ọwọ́ ènìyàn búburú ni a ó fi idà kùn mú. Orí àwọn èèyàn búburú ni a ó dà sí ọ̀run àpáàdì, àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Nítorí pé a kì yóò gbàgbé àwọn aláìní láéláé, àbá àwọn tálákà kì yóò ṣègbé láéláé. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: èmi ò ṣe dá dúró mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun ti gbà mí ní orúkọ Jésù. Ẹ kúrò lọ́nà fún mi, ẹ wọnú igbó lọ tàbí ẹ lọ kú dànù. Èmi Sunday ò ṣe dá dúró mọ́, nítorí pé kí ni? Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dá ọ̀run òun ayé àti gbogbo tó wà nínú rẹ̀ pátá, ẹni tó wò mí sùnsùn ṣe lóore, tó dá mi ní àwòrán ara rẹ̀ àti ní ìrí rẹ̀, tó sì súre sọ láti mọ ìjọba àti láti mọ ṣàkóso gbogbo tí ó dá pátápátá, òun lẹni tó gbà mí pátápátá. Fún ìdí èyí, kò sí ìdíwọ́ àti ìdènà àtakò fún mi láti mọ ṣe rere. Gbogbo yín pátápátá, ẹ wọnú igbó lọ, ẹ lọ kú dànù. Ẹ̀yin tẹ́tí lè mọ̀ pé a ní ìyọnu, ìdíwọ́, ìdènà àtakò fún mi láti mọ ṣe rere àti láti mọ fọ̀ nínú ògo. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà pẹ̀lú. Tó bá jẹ́ni tó gba Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì rí ìrídùn ìfẹ́ rẹ̀, ó rí wípé kí ni? Ìwọ ló ní orí ọ̀rọ̀ yìí, èmi ni mo ní ọ̀rọ̀ yìí. Ìyẹn àwa tá a mọ tá a fira wa jì fún Ọlọ́run, tí a kò ní nǹkan míì gbójúlé, gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo. Àwa tá a kò lo inú méjì nínú ìrìnàjò wa pẹ̀lú Ọlọ́run, àwa tí a kò jẹ́ afẹnujẹ́ ti Kristi àbí afẹnujẹ́ ti Ọlọ́run, àwa la ní orí ọ̀rọ̀ yìí tí Ọlọ́run kọ sí wípé kí ni? Kò sẹ́nì kankan tó tún tó bẹ́ẹ̀ láti dí ẹnikẹ́ni wa lọ́wọ́, àbí láti dá ẹnikẹ́ni wa dúró, àbí láti yọ ẹnikẹ́ni wa lẹ́nu mọ́, nítorí pé kí ni? Àgbàtán láì kù síbi kankan lòun gbà wá, nítorí pé òun lọ́lọ́run ti ń gbani lágbàtàn tí kì í gbani ní àbọ̀.
Òun lọ́lọ́run tí kìí ṣe àṣetì, ṣùgbọ́n tí wọ́n ṣe àṣepé ohun gbogbo. Òun lọ́lọ́run tó yẹ pé kí ni ó pinnu rẹ̀, kò sẹ́ni tó lè ṣe kí ni o tó lè yí ìpinnu rẹ̀ padà láti ṣe ohunkóhun tí ọba fẹ́ ṣe. Gbọ́, Ọlọ́run wa ń kọ́ sí èmi àti ẹni pé kí ni kò sí ẹni náà tó tún lè dìde ogun àbí wàhálà àbí ìdààmú tó lè fẹ́ gbé ìdíwọ́ ìdìnà mìíràn dìde nítorí tèmi àbí nítorí títí ẹ. Ó di dandan kó ṣe kí ni kó parun lórí kó sọ pé kí ni àwọn orílẹ̀-èdè yóò jì sínú ọ̀fìn tí wọ́n ń wà. Yẹn ni pé kí ni wọ́n mọ̀ fi ọwọ́ ara wọn ṣera wọn nínú gbogbo ìgbésẹ̀ wọn yòówù kó wù kí wọ́n mọ̀ gbé. So èmi àti ẹ, a ò nídìí láti mọ káyà sókè mọ́, èyí nídìí láti mọ bẹ̀rù, èyí nídìí láti mọ dá girigiri búra mi, èyí nídìí láti mọ nàró fanfanfan wípé kí ni àní ṣé kò sí ọ̀tá níbẹ̀ yẹn, ṣé kò sí èkìrí kan níbẹ̀ yẹn. No, òun kan ṣoṣo tí mo nídìí òun láti kí ni o láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run. Òun kan tí mo nídìí òun láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run. Ohun tí mo nídìí òun láti mọ kí ni ètò àti ìpinnu Ọlọ́run fún ayé mi. Bóòlù mo sì lè mú, bóòlù mo sì fẹ́ dúró lórí ìpinnu yẹn àti tèmi láti mọ ṣe gẹ́gẹ́ bí ọba ṣe wú Ọlọ́run. Ìyókù yẹn kò sí kan tó kàn mí mọ́. Ìgbésẹ̀ òkòwò kẹlòmíì kẹ́nikẹ́ni lè mọ́ gbé nípa tèmi níbi ní búburú ní àdára, òun àti wàhálà rẹ̀ nìyẹn. Nítorí pé kí ni kì yóò sí ìgbésẹ̀ kan èyí tí ènìyàn bìyàn búburú kan yóò gbé tí yóò ṣe bí níbi tó bá ti kọ́ wípé kí ni kì yóò sóhun ìjà olóró kan tí a ó ṣe sí mi tí yóò ṣe níbi mọ́. Nítorí pé kí ni Ọlọ́run ló gbà mí pátápátá. So gbogbo ìgbésẹ̀ wọn, ọ̀fìn wọn tí wọ́n wà, tàkúté tí wọ́n dẹ, àwọn tìkára wọn ó ṣe kí ni o ni wọ́n jì sínú rẹ̀. Kì wá ṣe pé wọ́n jì sínú rẹ̀ nìkan, lẹ́yìn pé wọ́n jì sínú rẹ̀ wọ́n tún parun nínú rẹ̀. Èyí tí ó parun yóò wọ gbóréré lọ, ìjẹ́ pé ibẹ̀ ni ó ti lọ ṣègbè, ìyẹn pé ibẹ̀ ni ó ti lọ gbogbo ojú ayé rẹ̀ tí kò sí ẹnìkankan tí yóò rántí rẹ̀ sí rere. Òun gbogbo fúnra rẹ̀ yóò gbàgbé ara rẹ̀ síbẹ̀ pátápátá. Kò ní rántí pé kí ni ibì kan bẹ tí ń jẹ́ ibi ilé kan tó ti kó dé pé yóò tó pé wọ́n rántí ìlépa ẹnìkan àbí ẹni tí àwọn ọmọ Ọlọ́run mọ́. So gẹ́gẹ́ bí ó ṣe wí nínú àwọn tí wọ́n dé sílẹ̀ ní ẹsẹ̀ ara wọn yóò mọ̀ sí kí ni o yóò mọ̀ nǹkan lójoojúmọ́. Sọ fún díẹ̀ yìí, mo fírì láti mọ rìn, láti mọ iye fada, láti mọ ṣe gbogbo bí ọba ṣe wù mí lọ́nà tó bá fi ògo fún Ọlọ́run, kì í ṣe lọ́nà tó bá fògo fún ènìyàn. Àmọ́ Olúwa nípa ìdájọ́ tí ó ṣe nípasẹ̀ owó èèyàn búburú ni a ó fi dẹ̀kùn mú. Ọlọ́run dájọ́, ta ló sọ pé ẹjọ́ òun kò tẹ́ òun lọ́rùn? Ta ló sọ ẹni tó bá tọ́nà bá dájọ́ lọ́rùn, ẹni tẹ́ ẹ̀ka bá sọ pé kò tẹ́ òun lọ́rùn, ibi tó bá fẹ́ lọ pẹjọ́ kọ́ lọ pẹjọ́, kọ́ lọ pẹ́ kọ́ lọ pọ́ lọ jẹ́ pé ẹjọ́ tọ́lọ̀ dá òun kò tẹ́ òun lọ́rùn, òun tún fẹ́ tọ́jọ́ dá. Gbọ́, ta lẹni tó ní gbọ́dọ̀ kẹ́yìn bí kò ṣe Ọlọ́run yìí? So nígbà tọ́lọ́ sọ pé òun ti dé mi láre, òun ti dá ọ láre, òun ti gbẹ́ni kọ̀ọ̀kan wá kó lọ gbogbo tí ń ṣe ìdààmú, tàwa tún lẹ́yìn náà tó sọ pé òun tún fẹ́ sí kíni, òun tún fẹ́ tó ẹjọ́ dá, kò sí. So nítorí pé Ọlọ́run ti dá èmi àti ẹ láre nípa ìwàsáyé Jésù Kristi tó pa gbogbo iṣẹ́ ìṣòro, nípa ìfarajà àti irúgbó àti tútù rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ àti àwọn ìyà tó jẹ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì kú, tó sì jíde, tó sì gòkè lọ, tó àti fún táì ti fún lórúkọ tó burúkú tá ti gbéga gidigidi ju gbogbo àwọn lọ, èyí tá ti fi gbogbo agbára ayé àtọ̀run fún tàbí fún Jésù Kristi. Èyí tó bá jẹ́ pé kí ni ànípasẹ̀ èmi àti àdi ojúlówó ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run, àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Gbọ́, kò tún sẹ́ni náà tó ti sọ pé kí ni òun tún lè dá wa lẹ́bi mọ́, nítorí pé Ọlọ́run ti ṣe ìdájọ́ rẹ̀. Àwọn ènìyàn búburú wọ́n ti dẹ́ni ìgbèkùn pátápátá láì àti láláì, gẹ́gẹ́ bí Sátánì ṣe dẹ́ni ìgbèkùn láì àti láláì. Àyàfi àwọn tó yẹ pé kí ni ọlọ́mọ pé àwọn eléyìí wọ́n padà yí padà, ṣùgbọ́n bóyá pé àwọn yìí wọ́n padà yí padà tí wọ́n jẹ́ tiẹ̀ tí wọ́n wúlò fún, kò ní fi wọ́n sílẹ̀ kí wọ́n ní pàtàgbára lórí ayé rẹ̀, kò ní fi wọ́n sílẹ̀ kí wọ́n ní pàtàgbára lórí ayé mi. Wọ́n sì wà nínú ìgbèkùn tí dàkú tí wọ́n ṣe kíni tí wọ́n yí padà. Ìgbà tí wọ́n bá tọ́ wọn bá sí láti lò wọ́n tí wọ́n yí padà yẹn, Ọlọ́wà ṣe kíni yóò ṣe tú wọn sílẹ̀. Ètò túmọ̀ pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò ní wọ gbóréré lọ láti lọ kú àbí wọn ò ní lọ kú dànù, ṣùgbọ́n wọ́n lè wà nínú gbóréré títí dàkókò tó yẹ kéde tí wọ́n wúlò fún ògo Ọlọ́run. Ọlọ́wà tú wọn sílẹ̀. Tí tó bá tú wọn sílẹ̀ báyìí, wọ́n máa jẹ́ tó ṣe kíni ọgbọ́nú ojúṣe àti ìpè Ọlọ́run lọ tààràtà. Èyí tí tó fi jẹ́ pé kíni ọgbọ́rọ̀ lè mọ̀ jà, ọgbọ́rọ̀ lè mọ̀ gbèsà gbogbo pàtàgbára rẹ kí ogun kógun kan kọ́ mọ̀ borí rẹ̀, nítorí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá filẹ̀ ṣe, tí wọ́n bá ṣẹ́gun rẹ̀, tí wọ́n bá bàjẹ́ jẹ́, tí wọ́n bá di pé Ọlọ́run bá gbé wọn tán, Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn ò di ẹni tí ó kún fún ìrere ọ̀rọ̀ rẹ̀, wọ́n sì mọ̀ fi ṣe kíni o, wọ́n mọ̀ fi ṣe ẹ̀rí wípé kíni kọ́lọ̀ kan dáríjà wọn nígbà kan àwọn bá ilágbájá jẹ, nígbà tó yẹ pé kíni tírú ẹni bẹ́ẹ̀ ó ti tán pátápátá. Ó ní kíni orí àwọn èèyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Yẹn pé kò sí ẹni náà láyé tó gbà ní èèyàn búburú, aláìdá ènìyàn, ìka ènìyàn, láti sọ pé òun tó fẹ́ gbógun kan dìde láti mọ̀ fi dé èmi àti ẹ dúró láti ṣe rere. Orí wọn la ó dà sí ọ̀run àpáàdì, ìparun dandan ní títí wọn, kò sí tàbí ṣùgbọ́n. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe wọ́n lè bọ́ nínú rẹ̀. Gbogbo àwọn tó gbàgbé Ọlọ́run, gbogbo wọn pátá, orí wọn ní àṣekínni o là ó dà sí ọ̀run àpáàdì. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. Ọ̀nà kan ṣoṣo tí wọ́n ti lè bọ́dù rẹ̀ ni pé kíni kí wọ́n má dà sí títí èmi àti tiẹ̀ mọ́ níbi ní búburú, kí wọ́n má ròyìn kankan nípa tèmi àti ẹ̀ mọ́ níbi ní búburú, kí wọ́n sọ pé àwọn ó gbé ìgbésẹ̀ ibi kankan nípa tèmi àbí tiẹ̀ láti mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdíra bí ìtakò. Ohun kan ṣoṣo tí wọ́n ti gbẹgbà bọ̀ náà, kí wọ́n sì fara wọn jì fún Ọlọ́run pátápátá, kí wọ́n jáwọ́ nínú ìwà búburú wọn, kí wọ́n yí padà, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé nínú òfin Ọlọ́run alààyè. Ọ̀nà kan tó tún wà tí ẹ bá ṣe lẹ́yìn, kò sí tàbí ṣùgbọ́n, ọ̀run àpáàdì orí wọn la ó dà sí. Gbogbo àwọn tí wọ́n pera àwọn ènìyàn búburú, gbogbo àwọn tí wọ́n pera àwọn tí wọ́n sọ pé àwọn àti àwọn tí gbọ́ àti wọ́n ti gbàgbé Ọlọ́run, àwọn wo ni àwọn tí wọ́n ti gbàgbé Ọlọ́run? Àwọn tí wọ́n sọ pé kí ni kò sọ Ọlọ́run mọ́, pé àwọn lọ́lọ́run. Àwọn tí wọ́n sọ pé kò sí alágbára kankan níbi kankan tó lè gbani lọ́wọ́ ènìyàn lọ́wọ́ wọn, wípé àwọn alágbára. Àwọn tí wọ́n sọ pé kí ni kò tọ́ sẹ́nikẹ́ni láti mọ yin Ọlọ́run, láti mọ gbóluwa ga. Èmi àti ẹ, ẹni tó sọ pé kí ni òun jẹ́ ìdíwọ́ ìdènà fún ẹnìkọ̀ọ̀kan wa láti mọ ṣe rere, ọ̀rọ̀ pé títọ́ ni pé kí ni kò tọ́ láti mọ yin Ọlọ́run níjẹba. Ọlọ́run ló sọ pé òun kì í pé ògùn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ibi tó jẹ́ kó mọ̀ pé kí ni lóòótọ́ àti lódodo, orí àwọn ènìyàn búburú àti àwọn tí wọ́n, àwọn onígbéraga àyà tí wọ́n ń pera wọn ní Ọlọ́run, tí wọ́n ń pera lágbára lórí ayé rẹ̀ làó dà sí ọ̀run àpáàdì, wọn ò lè bọ́ nínú rẹ̀. Tó túmọ̀ sí pé kí ni fọkàn rẹ balẹ̀, mọ yọ̀ nínú Olúwa. Kò tún sí ẹni náà, kò sí alágbára náà, kò sí bọ́tọ̀ òṣèré tó bá tún dìde ogun kógun kan láti mọ̀ ṣe ìdíwọ́ ìdìnnà àbí àtàkùn àbí ìyọlẹ́nu fún ayé rẹ̀, fún ayé mi, fún ohunkóhun kan tí ṣe tèmi, ọ̀run àpáàdì àti ìparun òjijì ni ó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn. Nítorí pé kí ni Ọlọ́run tó ní gbogbogbò kò ṣetán láti gbé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ó sì wà pẹ̀lú àwọn tí wọ́n ti ń ṣe tirẹ̀, tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n ń wojú rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèkóòrè. Kò jẹ́ fi àwọn tirẹ̀ sílẹ̀ láì àti lálẹ́. Gbọ́n tó wí nígbà tó ń wọ táwọn lọ gbàdúrà, nítorí pé a kì yóò gbàgbé àwọn aláìní láéláé, àbá àwọn tálákà kì yóò ṣègbé láéláé. Kò àwọn wo ni à ń sọ nípa wọn? Àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn, àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe agbára wọn, àwọn tí wọ́n wo ojú Ọlọ́run lọ́sàn àti ní òru láìsinmi àti ní àṣálẹ́ ní gbogbo àkókò, àwọn tí wọ́n pé wọn ò ní ohun méjì tí wọ́n ń ké pè bí kò ṣe Ọlọ́run. Àwọn ní sọ̀rọ̀ bá wípé kí ni a kì yóò gbàgbé wọn láéláé, a kì yóò gbàgbé kí ni o àbá wọn, bẹ́ẹ̀ ni wọn kì yóò ṣègbé. Èmi àti ẹ, Ọlọ́run ò gbàgbé ẹnìkankan wa, kò sì lè gbàgbé wa láéláé. Jésù Kristi ò gbàgbé ẹnìkankan wa, kò sì lè gbàgbé wa láéláé. Ojoojúmọ́ ló rántí wa sí rere, ó sì ń gbà wá nígbà gbogbo, ó súre fún wa nígbà gbogbo, ó bùkún wa ní gbogbo nígbà gbogbo. Ara àìgbàgbé èmi àti ẹ lọ́fà tó jẹ́ pé ojoojúmọ́ ó ń fún wa ní àǹfààní láti lè mọ ní àwọn orí ọ̀rọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì tó fẹ́ ká mọ ṣiṣẹ́ lé lórí, láti mọ rán wa létí ohun tí ṣe tìfẹ́ rẹ̀, láti mọ fi wa lọ́kàn balẹ̀, láti mọ tu ẹnì kọ̀ọ̀kan wa nínú, láti mọ fún wa ní okun àtagbára tuntun. Lọ́fà tó jẹ́ pé à ń ké pè nígbà gbogbo, ó sì ń gbọ́ títí wa, ó sì ń jẹ́rìí wa lára ẹ̀. Ọ̀tún ọ̀tún ojoojúmọ́ ló yin ara rẹ̀ lógo, ló gbógo rẹ̀ ga. Tó bá jẹ́ pé ó bá ti gbàgbé mi àti ẹni gbọ́, àǹfààní yóò bá ti sí láti lè mọ ṣe gbogbo nǹkan wọ̀nyí, láti lè mọ gbọ́ gbogbo nǹkan wọ̀nyí, láti lè mọ ríra rẹ̀ yìí ní gbogbo nǹkan wọ̀nyí. Gbogbo ọ̀bà kan mọ̀ rí báṣubàṣu lójú ẹnì kọ̀ọ̀kan wa ni. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ò gbàgbé mi àti ẹ, nítorí pé Ọlọ́run retí mi àti ẹ sí rere, Jésù Kristi májẹ̀mú rẹ̀, ìfarajìn rẹ̀ tó fi wá sáyé, tó fi gbogbo rẹ̀ sílẹ̀ sọ̀rọ̀ ni, ó ń fọ̀ síbẹ̀ ti sìn nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ayé gbogbo àwọn tá à ń pè ní àyànfẹ́ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. So láti mọ bọ́ lọ gbogbo tí ń ṣe ibi àti búburú, láti sọ gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú di aláìlágbára, di ẹni tí ó ṣe kéré, ó di ẹni àtẹ̀pá, ẹni àtẹ̀gbé láì àti láíláí, nítorí ọ̀rọ̀ ayé mi, nítorí ọ̀rọ̀ ayé rẹ̀, nítorí ohunkóhun tí ń ṣe tèmi àti rẹ̀. So fún ìdí èyí, jẹ́ ẹni tó ṣe kéré tó kún fún ayọ̀, má bọkàn jẹ́ mọ́. Gbàgbé Gbogbo tó lè mọ̀ làkọjá, mọ́ ṣe kí ni o, mọ́ bọkàn jẹ́ mọ́, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ mọ́ yọ̀. Nítorí pé kí ni? Jésù ni ó ní ayọ̀ mi. Jésù ni ó ní ayọ̀ rẹ. Ìwọ ni èmi, ìrẹ ni ẹni tí Ọlọ́run ti fún láyọ̀. Sátánì kò lè bẹ́nikẹ́ni wa dùn rárá, nítorí Jésù ló fi fún wa. Èmi ni mo ní ayọ̀ mi. Gbọ́, ìwọ ni ó ní ayọ̀ rẹ. Jésù ló fi ayọ̀ yẹn fún ẹnì kọ̀ọ̀kan wa. Sátánì olórí burúkú kò lè bẹ́nikẹ́ni wa dùn rárá, nítorí Jésù ló fi fún kálukú wa ní tirẹ̀. So Jésù ló fi ayọ̀ gbàlà yẹn fún èmi àti ẹ. Kò sí babaláko ẹni náà tó lè ṣe kí ni o tó lè bá lọ. Ẹnikẹ́ni yóò tó àtúpọ̀ fẹ́ bá wa dùn ayọ̀ wa, ọ̀run ọ̀pájì orí wọn làárọ̀ lé lórí. Ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ gba ayọ̀ àti ìdùnnú yẹn lọ́wọ́ mi, lọ́wọ́ rẹ, gbogbo ìgbésẹ̀ ibi tí a ti gbé ń rò, ibẹ̀ náà ni ó ti máa parun lójọsẹ̀ nípa ìmọ̀ àti èrò bí rẹ̀ gangan fúnra rẹ̀. So fún ìdí èyí, èmi àti ẹ, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú òfin Ọlọ́run alààyè. Ìtọ́lọ̀ nǹkan sẹ́ni kankan wà nìyẹn. Ẹ ká tẹ̀síwájú láti máa rántí òfin àtàṣọ, láti máa rìn nínú rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́. Ẹ jẹ́ ká mọ pamọ́, ká sì jẹ́ ẹni tó ń fọpẹ́ àti ìyìn fún un nígbà gbogbo lóòrèlóòrè. Èyí ni ojúṣe mi àti ẹ. Nígbà tuntun wá dàbí ẹni pé ká mọ rántí nígbà gbogbo pé kí ni a wà, Ọlọ́run dá wa sínú ayé fún ògo àti inú ògo rẹ̀ ni, láti mọ̀, láti mọ̀ gbéga, àti láti máa ra àwọn mìíràn lọ́wọ́ láti mọ̀, láti mọ̀ gbéga nígbà tí kò sí owó kankan fún ẹnì kankan wa mọ́. So fún ìdí èyí, ní orúkọ ti Jésù Kristi, mo gbàdúrà okun, agbára, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tẹ́nì kankan wa nílò láti mọ ní ìtẹ̀síwájú rere tó ga tó lógo jù nínú Ọlọ́run alààyè, nínú ìfẹ́ àti nínú àṣẹ. Ìjẹ́ pé kì yóò sí ogun kan, kì yóò sí agbára kan, kì yóò sí ìjọba kan èyí tí ó lè mọ ṣe ìnira àbí ìdíwọ́ fèmí àti ẹ láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀ ní ògo Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ rẹ láti fi mí lọ́kàn balẹ̀ wípé kiri kì yóò tún sẹ́nì kankan mọ́ tó tún lè dìde ogun àbí ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ kankan fún mi láti mọ yọbi lọ́nu mọ́. Èyíkéyìí tó bá dán wò, aparun nípa ìmọ̀ àti ète ara rẹ̀ gángan. Gẹ́gẹ́ bí a ṣe kọ wípé àwọn tí wọ́n ń wa òfin àtàwọn orílẹ̀-èdè ni o àti ènìyàn ni o, wọ́n á ṣubú sínú ọ̀fìn tá gangan gbé fún bàbá gba àwọn pé àti èmi. Àdúrà pọ̀ dáadáa ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbi jùlọ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi láti fi lọ́kàn báyìí, láti tó fún mi ní okun àtagbáṣe àti wá lọ wípé kiri kò sí ìdíwọ́, ìdènà àbí ìtakùn fún mi níbi kankan mọ́. Kò tún sẹ́ni náà tó tún lè gbó kankan dìde láti mọ níbi, láti mọ níbi àbí láti mọ dábìlì, láti mọ dìmí lọ́nà wípé kí mọ̀ ṣe gbèrò fún nínú ògo lóore pa gbogbo wípé èyíkéyìí tó bá dán wò, àmọ́ parun nípa ìmọ̀ àti tàbí ìgbésẹ̀ rẹ gangan tó gbé bàbá gbogbo. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ológojọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Atóbijọ ó ṣe gba ọpẹ́ àti èmi fún ìṣẹ́gun ńlá tó ga tó tóbi lọ tó lè gbé tó tí wọ́n ṣe, tí wọ́n fi fún mi yìí. Bàbá, mo mọ rírì rẹ, mo sọ wípé ṣe. Mo mọ rírì rẹ, mo sọ wípé ṣe. Mo mọ rírì títí bàtà gbàdúrà, mo sọ wípé ṣe. Gba ọpẹ́ Olúwa, gba èyí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àtìlẹ́yìn rẹ ní ojoojúmọ́ èyí tí mò ń rí. Èyí fún ìtọ́nikọ́ni rẹ ojoojúmọ́ èyí tí mò ń rí gbà nípa sísájú mi nínú ohun gbogbo. Èyí tó mú mi borí gbogbo ìmọ̀ àti ète ibi gbogbo tí ṣe ìdíwọ́ àtakò àwọn ènìyàn bí. Ìjẹ́ pé gbogbo àwọn ẹni bẹni búburú pátá gbogbo èyí yóò kówù tó tún fẹ́ mọ dìde ogun mìíràn nítorí ọ̀rọ̀ ayé láti mọ dárí èmi tó sójú kan náà, láti mọ dárí mìíràn ní ọ̀run àpáàdì ìwọ ń rọ̀lé wọn lórí. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti èmi. O ṣé Ọlọ́run olùgbàlà, Ọlọ́run àwọn gbogbo ìwọ tó ń jẹ́ ìbàdí mi nínú òfin gbàgbọ́ tó sì ń gbà pátá nígbà gbogbo gbogbo gba ọpẹ́ àti èmi. Ìjẹ́ pé òun ayé mi tẹ̀síwájú nípa agbára rẹ, òun jẹ́ àtìlẹ́yìn fún mi nígbà gbogbo, òun jẹ́ Olùkọ́ni, olùdarí àti òfin mọ̀nà fún mi nígbà gbogbo. Òun ayé mi tẹ̀síwájú ní ògo ìtẹ́ pé kò sẹ́ni kankan àní tó lè dá ayé mi lójú kan náà mọ́, kò sẹ́ni kankan àní tó tún lè yá ayé mi lẹ́nu mọ́, kò sẹ́ni kankan tó tún lè dìde ogun ẹgbẹ́ mọ́. Ìpè gbogbo ẹnikẹ́ni yóò kó tó bá dọ̀ báyìí, ọ̀run àpáàdé àní lọ́rọ̀ lé wọn lórí báyìí, àní ìparun òjijì ó sì bẹ̀ sí dé wọn. Ẹni yòówù kó wù kó jẹ, agbọ́n yòówù kó jẹ, Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ọlọ́run yín ó ṣe gba ọpẹ́ àti èmi fàtìlẹ́yìn rẹ àní fún ìdarí ìtọ́ni àti kọ́ni rẹ. Ìjẹ́ pé wọ́n jẹ́ Ọlọ́run èmi nínú èmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi ní gbogbo náà láti gbogbo ẹ̀mí gbòòrò tẹ̀síwájú tó ga nínú ògo tó ga jù tó lè gbé tó lójú wọn. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́, àtòjọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní fúnpẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbogbo ilẹ̀kùn oore, gbogbo ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣeré tí wọ́n ṣí fún mi, fún gbogbo ọ̀nà rẹ, ìgbéga, ayọ̀, bùkún tí wọ́n ṣí fún pápátá gbogbo. Ìtẹ́ pé kò tún nira, kò tún ṣòro fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀ nínú ògo àti nínú ìbùkún. Gba ọpẹ́ àti èmi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ ìgbà tó gba ọpẹ́ àti èmi, àtúbí jùlọ gba ọpẹ́ àti èmi, ẹlẹ́rìí àgbà ọpẹ́ àti èmi. Èyí fún gbogbo ọ̀nà ire, ayọ̀, ìgbéga, ìṣelógo, ìbùkún, ìṣelógo tí wọ́n ṣe fún mi, àní fún gbogbo àwọn ilẹ̀kùn oore, ìgbéga, ìṣelógo, ìbùkún, ìgbéga, àṣeyọrí tí wọ́n ṣe fún mi. Ìjẹ́ pé fún mi àní kò tún nira láti ṣe rere mọ́, àní fún mi kò tún nira láti tayọ, láti gbó, láti dológo láyé mọ́, àní fún mi kò tún nira láti mọ gbèrè, láti mú gbòòrò fún rere. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Àtóbi jùlọ ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Èmi tó ń jẹ̀mí àgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, fún títún bẹ̀tà gbẹ́gbẹ́ ayé mi, àyè tó pé ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ayé mi, títayọ ìgbẹ́mọ̀tayọ, ṣíṣe ìgbẹ́mọ̀ṣeré, pípọ̀ ní ìgbẹ́mọ̀pọ̀ ní gbogbo àti gbéga ìṣelógo rẹ, gbogbo tí ń jẹ́ eré àyè ó sì mọ jẹ́ tèmi dá ìsinmi ẹsẹ̀ ní gbogbo gbà. Ògo ìyìn láti pẹ́ ní fọkọ rẹ, ìyìn ògo láti pẹ́ ní fọkọ rẹ, ẹrù ọba àwọn ẹgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, títí ìgbà yìí mọ̀ gbórúkọ òṣìṣẹ́ àwọn ọ̀dọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ń ṣe mí lógo, tó ń dá mi láre ní gbogbo ọ̀nà. Nítorí pé nípa ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ, nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ, ní gbogbo ọ̀nà mo jẹ́ ẹni tó ń gbòòrò, tó ń tayọ, tó ń ṣàṣeyọrí ayọ̀ nígbà gbogbo. Ayé mi ò mọ ìdààmú àti kúrò mọ́, kò sí ìdàdúrà àbí ìdíwà àbí ìjìnlẹ̀ fún mi mọ́. Gbogbo rẹ ní pápátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, agbára rẹ ni. Gbogbo ire mi ó bẹ̀rẹ̀ sí di bí fún mi, agbára rẹ ni. Gbogbo ìrànlọ́wọ́ tó ọ̀tún tí mo rí gbà nígbà gbogbo lọ́jọ́ láti gbogbo wa, ìwọ Ọlọ́run alààyè ni, kì í ṣe ènìyàn. Gba ọpẹ́ àti mi, nítorí pé gbogbo ẹnikẹ́ni tó tún dìde ogun àbí ìyọlọ́nu mìíràn, ìparun òjijì ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó jẹ́, nítorí ògo ìyìn jẹ́ tiwọ́n lọ́ọ́ bàbá. Gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe bàbá, gba ọpẹ́ àti èmi. Mo ní ní gbogbo ọ̀nà ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún, lèmi tún yìn, ìwọ lèmi ó sì mọ, èmi ó sì mọ gbéga nígbà gbogbo. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ, ẹ̀rù ọba rẹ, gba ọpẹ́ àti èmi. Mímọ́ mímọ́ jùlọ ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o. Ìjọ pé nípa oore ọ̀fẹ́, àánú àti ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ aláṣọre ayọ̀, àní mo jẹ́ ní gbéga, àní mo jẹ́ ní bùkún. Nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, èmi jẹ́ ní tí kò mọ ìdààmú àti òṣì mọ́. Ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo tó ga tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tó lóde wọn, àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ọ̀lù ògo nígbà bọ́ọ̀lù ga gbogbo rẹ pátá, àní mo bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn, àní gbogbo rẹ ó bẹ̀rẹ̀ sí tóbi lọ nípa agbára àtàṣe pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn, àní láti fi gbogbo wa igun mẹ́rin mo bẹ̀rẹ̀ sí rírọ̀ lọ́wọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lóde wọn gbà ní orúkọ Jésù Olúwa ọmọ ṣì gba ọpẹ́ àti ìmẹ́ fún gbogbo àwọn aláàánú, àwọn olórí, àwọn olùrànlọ́wọ́ gbàǹkangbì tó ga tó lógo jùlọ dẹ láti mú ẹgbẹ́ tí wọ́n gbé dìde fún mi ní Olúwa ó ṣe, ológo jùlọ ṣe. Àyè jẹ́ pé ayé mi ní tẹ̀síwájú tó ga, iṣẹ́ òṣìṣẹ́ ìjọba ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ nípa àánú, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn ni Olúwa ó ṣe, ológo jùlọ fún gbogbo àní ọ̀nà ìtí wọ́n bá dá mi tó bá ṣe lógo tó bá ṣàṣepọ̀ ẹ̀rọ ayé mi. Ìjẹ́ pé kò sí agbára náà àní kò tún sẹ́ni náà ẹ̀ tó Tó bẹ̀ láti dìde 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 ogun àbí ìrora àbí ní kankan ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò ni ẹ̀mí yòókù kò wù kọjá, agbára yòókù jẹ́ ẹni yòókù wù kọjá, ìparun òjijì àní ọbẹ̀ sì jẹ́ títà rẹ̀ ní. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àtìlẹ́yìn tó sọ bàbá gba wọn gbà tí mi ó tọ́ ní olúwa gba wọn gbà tí mi ológun tó ní gbogbo ya gba wọn gbà tí mi ètò pé gbogbo ògo jẹ́ tìrẹ. Mo sọ wípé o ṣé, mo dá gbogbo padà, mo dá gbogbo sọ àti títí lè gbẹ́mọ̀ yìí sí mo gbórúkọ ga. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Mímọ́ mọ́ gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Àwáwí kò ṣe tèmi fẹ́ ṣe ju pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, sọ mi di mímọ́. Àdúrà dẹ́dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àwáwí kí ni mo ní tí mo lè ṣe níwájú rẹ kò sí. Ọlọ́run, ohun kan tí mo ní sọ́dọ̀ ni wípé ṣàánú fún mi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe lórúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi lọ́ba, sọ mi di mímọ́. Ìwọ lẹni tó di ìdáríjì lọ́dọ̀ àní èmi iṣẹ́ ni pípé, èmi iṣẹ́ ni yíyẹ, èmi iṣẹ́ ni mímọ́. Lẹ́yìn rẹ kò sẹ́ni pípé, kò sẹ́ni mímọ́, kò sẹ́ni yíyẹ níbi kankan mọ́. Ìdí mo ṣe gbóhùn sókè, bàbá ọmọ, tí mo béèrè fún àánú, tí mo béèrè fún oore ọ̀fẹ́, tí mo béèrè fún ìyọ́nú rẹ ní gbogbo ọ̀nà. Olúwa, bójú láti tẹ bàbá ta, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún, àánú ni mo béèrè fún, ìyọ́nú ni mo béèrè fún. Olúwa, àwáwí kan kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀gbọ́n kan, fún ògùn àti lógo rẹ ni. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù ayé mi, Olúwa, àdìkóṣùpọ̀ òkú fún ògùn bó ṣe fún ògùn lọ. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, bó sọ mi di mímọ́. Àdìkí ẹwà ògùn rẹ kó tó àmọ́ búyọ̀ bó ṣe búyọ̀ lọ ayé mi àti wọn lọ. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Kí gbogbo èèyàn tó wà mọ́ rí títóbi àtàgbà àtọwọ́ ìyanu àtọwọ́ ògo àti ẹwà àtọwọ́ ẹgbẹ́ ìdúgbò àti wọn lọ. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, aṣọ di mímọ́. Ògo yìí kó sì mọ jẹ́ ìbò jẹ́ tẹ̀rọ òṣìṣẹ́ bàbá tó kú wọ́n ṣe yìí ní ìjọba orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀lẹ̀ Káfárì ni, tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tó bá gbogbo májẹ̀mú gbanijẹ́ ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kì í di bàjẹ́ láláì ni, ẹ̀jẹ̀ tí kò lábò kankan rárá ni, ẹ̀jẹ̀ tẹ́ pé kò sí ìrùbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ọlọ́run, fún ògo àtìyìn lógo rẹ̀, bóyá sọ bí ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yẹn. Ayé mi kó túbọ̀ jẹ́ mọ́ pàtàkì bó jẹ́ ti mọ́ lọ. Gbogbo ojú ayé mi kí n máa jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi. Àdé gbogbo tó lè mọ jẹ́ ẹ̀sán àwọn àkọ́ṣe gbogbo tá lè mọ ọkọ̀ nípa tèmi àtẹni tí ń bẹ lọ́wọ́ àtẹni tá a bẹ lọ́wọ́ àti pẹ́pẹ́ wọn àti agbára wọn àti ilé àtọ̀nà gbogbo wọn tá gbogbo wọn kí wọ́n di píparẹ́ láì àti láíláí sẹ́. Gbogbo tí Sátánì àjọbọ̀kùn àti agbára gbogbo gbogbo pátá, orúkọ yòówù kò wù kí wọ́n mọ iṣẹ́ àti kí wọ́n tún mọ̀ wọ́n há sínú àhámọ́ wọn tí wọ́n lọ ẹ̀wọ̀n tí wọ́n wà yẹn, kó túnbọ̀ fún wọn pa bó ṣe fún wọn pa lọ, àti kí wọ́n túnbọ̀ dẹ́ni ìgbèkùn jù pátápátá ju bó ṣe ìgbèkùn ìtọ́ bẹ́ẹ̀ débi pé kíni wọn kì yóò lè rántí ara wọn débi pé wọ́n lè rántí mi àbí ohunkóhun kan ṣe tèmi láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí láti mọ gbogbo kan dìde mọ́ láì àti láíláí. Àrírí gbogbo ẹni mọ̀ tún lẹ́jẹ̀ tí a mọ̀ ṣe fún pátápátá ní ọ̀tún tí gbogbo ọdún tó fi ń jọ́ lọ́rùn ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àrí ní ọ̀tún ní ọ̀tún mọ̀ wájà ayé mi, kò sì mọ rírì ayé mi lójoojúmọ́. Gbogbo tó bá ti wà lọ́wọ́ mi tí èsì ìfẹ́ ọ̀run tí yóò fògo fọ́nra ẹ̀ kọ́ mọ́ di fàtútù gbọ́ ti gbogbo kó sì mọ́ ti jọ tiru tiru ayé mi kọ́mọ kún fún ògo àti ìlógo rẹ̀, ìtẹ̀síwájú tó lógo kó sì mọ́ jẹ́ tèmi nígbà gbogbo. Àìní gbogbo ọjọ́ mi kí mọ́ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀, àwòkọ́ṣe rere, àní ìmọ́lẹ̀, iyọ̀ tó lágbàá tó lẹ́gbẹ́ tó lójúmọ́ fún ògo àti ìlógo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àní nínú ayé àwùjọ, ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, orílẹ̀-èdè, ìdílé, ẹbí, ará, àdúgbò, agbègbè, àní orílẹ̀-èdè tí ẹ̀ṣẹ̀ mi àti tó tẹ̀sẹ̀ mi ò tẹ̀ ìjẹ́ pé nígbà gbogbo ẹ̀rí tó lógo tó ga jùlọ àní yọmọ tí ó dáwọn ènìyàn tí orin orí ọpẹ́ yóò sì mọ́ mi gbogbo àgbáyé títí títí fún ògo àti ìlógo rẹ̀. Àní nípa ìrí gbogbo ẹ̀mọ́ tó lẹ́jẹ̀ Jésù Kristi ni ayérayé bàbá ọ̀yá àní orúkọ ti Jésù Kristi júdà tí wà lọ àtúbọ̀ dá mi láre kí wọ́n dà láre gbà kí tí wọ́n dà láre níwájú ẹnikẹ́ni yòówù kó jẹ́ àti níbi gbogbo yòówù kó wù kó jẹ́ inú gbogbo yòówù kó tó bá ṣe ìjọba ọ̀run àní kọ́mọ̀sí di ẹni kí mọ̀sí dẹni tanu ní ìkẹyìn kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ kí mọ̀sí jẹ́ àpòsọ́kọ́ tí kì bá ọkọ̀ lọ nínú nípa ìrìbọn ìwẹ̀ mọ́tò lóòrèdòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run àánú, jẹ́ kí n rí àánú gbà, ṣàánú fún mi, súre fún mi, ojú rere, ìrọ̀fẹ́, ìyọ́nú rẹ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ àtọ̀nà rere àti tèèyàn gbogbo kí tó àmọ́ nípa tàti wá lọ nínú ògo tó ga jùlọ kí n ti mọ́ fún kí n ti mọ́ gbìyànjú tàti wá lọ. Àní ẹ̀rí rẹ ayọ̀ mi kó tó wá kún fún ògo tó ga tó lè gbé tó dé wọn tó dákàwé ju tàti wá lọ. Bẹ́ẹ̀ ni àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́.
Àní kí mọ́yọ tuntun pẹ̀lú ògo tuntun tí kò lọ́kà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, gẹ́gẹ́ bí ọjọ́ sí tuntun nípa àṣẹ àtagbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà, ọ̀rẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi ìwẹ̀dùnmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfá tí sèjẹ̀ bàjẹ́ tuntun yìí mo béèrè fún Olúwa, ẹ̀jẹ̀ tí kìí bàjẹ́ lálẹ́, ẹ̀jẹ̀ tó kún fún ìwẹ̀dùnmọ́ àti tẹ̀dùnmọ́ àti ìsọdọ̀tun pátá gbogbo, ẹ̀jẹ̀ tí sẹ̀jẹ̀ bàjẹ́ tó bá gbogbo bàjẹ́ tí kò sí bàjẹ́ tó tún lè di lẹ́yìn rẹ̀ mọ́ ni. Àìní ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ wòṣẹ̀jẹ̀ dáadáa rẹ̀ ṣòro ìrúbọ àtìtù tí kò sí àtìtù mẹ́rin lẹ́yìn rẹ̀ ni. Ìrìbọmi ìwẹ̀dùnmọ́ tó àmọ́ ṣe fún mi nínú rẹ̀, ìrìbọmi àti ìwẹ̀dùnmọ́ tó àmọ́ ṣe fún mi rẹ̀. Ayé mi kò ti mọ́ pátá fún ògbà àtinúgò rẹ̀, ayé mi kò ti mọ́ pátá fún ògbà àtinúgò rẹ̀ ní gbogbo ọjọ́ àbẹ́ àyíkémọjọ́ ohun àmúyẹ̀gọ̀ òdùn náà wà àwòkọ́ṣe àtàpẹrẹ fún wọn lọ́ọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì náà. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo yẹ bàbá ti bẹ̀ ní ọ̀run ni Olúwa, àní gbogbo tó jẹ́ pé àwọn àkọsílẹ̀ àtàwọn ẹ̀sùn gbogbo tá tó lọ́jọ́ nípò tèmi ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti tá bẹ lọ́wọ́ àti gbogbo agbára àti pípẹ́ wọn àti ọ̀sán àti gbogbo òkú àjọ wọn pátá, àìkú wọn ti pípa ní orúkọ Jésù láì kò síbi kankan. Ayérayé, nípa ìrìbọmi wẹ̀lú mọ́tò lórí ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìwọ bá tó ṣe ìdá ìbọn bẹ̀rù ní orúkọ ti Jésù Kristi, àti gbogbo tí ṣe Sátánì àtàrí kékeré àtijọ́ gbogbo àtẹ̀bí àtẹ̀bí búburú àgbò pátá ọ̀yá, àìkí wọ́n tó wọnú àwọn ẹ̀wọ̀n gbére wọn lọ́kọ́ bá àti wọn lọ, àìkí wọ́n tó fún pa nínú àhámọ́ wọn, nínú ẹ̀wọ̀n, nínú ìdè wọn bá àti wọn lọ. Àdébítọ́bẹ̀ ti pé àní wọn ò lè rẹ́tí àti kí wọ́n tó pa ò lè rẹ́tí àbí òkú nǹkan ṣe tèmi láti mọ jẹ́ ìyọnu àbí nàbí ju àbí tàkùn fún mi láì tí lálá ní orúkọ ti Jésù Kristi. Àní ní orúkọ Jésù, nípa ìrìbọn àti wọ́n mọ̀tò lórí ẹ̀jẹ̀ Jésù Kristi náà, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní bọ́ wájà ibi kò sì mọ rí ayé mi sẹ́, gbogbo tí ó fògo fún àti èṣe fún Ọlọ́run aláyẹ, gbogbo tí wọ́n lòdù sí àní tó dára lójú Ọlọ́run aláyẹ, àní gbogbo tí wọ́n lọ́wọ́ fògo tí ó fògo tí wọ́n lọ́wọ́ ní tẹ́lọ́run sí nípa àìkọ́mọ ti fàtúkò lórí àti gbogbo ti gbogbo, àìkọ́mọ tí ó tó pátá, àìkọ́mọ ti fòdánù kó rẹ̀ ti gbogbo ti gbogbo, àìkọ́mọ ti tó bá ọkọ̀ kò dára fún àti lè kúrú ayé mọ́sẹ̀, ayé mi kó sì mọ̀ jẹ́ mọ́ fògo àti inú rẹ̀ gbogbo wájẹ́ mi, àní gbogbo jẹ́ láì àti láì kí mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere, àní fún ògo tó gba fún ògo àti inú rẹ̀, èyí tó bẹ́lẹ̀ jù, tó lágbára jùlọ, èyí tó dùn jùlọ, tí kò lè bàjẹ́ láláì yẹn, tí kò lè jẹ́ láláì tẹ́lẹ̀ kò lè bàjẹ́ kò lè sọ̀rọ̀ láláì ní, àní fún ògo àti inú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, àyílú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àyílú ayé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, ìlú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ẹbí, ará, agboolé àti agbègbè àtòrílẹ̀ gbogbo pátá, igun mẹ́rin àgbàdá ayé, ibi tẹ́sẹ̀ mi àti ibi tẹ́sẹ̀ mi ló tẹ̀ fún ògo àti inú ògo rẹ̀, ìtọ́pẹ́ tó bẹ́ẹ̀ àìníṣẹ́ nípasẹ̀ ìṣèbíṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ọ̀pọ̀lọpọ̀ ará, àníwọ̀n mọ̀ kú fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, èyí tí gbogbo ayé sì bọ́ bìtìtì fún orí ọpẹ́, orí ìyìn, orí ògo síwọ́ Ọlọ́run alàyè fún àyìnfẹ́ mi ìmòrí ọ̀hún síwọ́ Ọlọ́run nígbà gbogbo yóò orúkọ Jésù Kristi, nípa ìrìbọn ìwẹ̀ nígbà tó lè Jésù Kristi. Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú orí ọba àtòjú rẹ̀, ẹ̀yà túbọ̀ mọ̀ dábìlẹ̀ àti wa lọ, jẹ́ kí mẹ́ta àti àti wa lọ, àìkí mọ̀ gbàdá àti wa lọ níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tó máa ṣe ní gbogbo rẹ̀ ní gbogbo ìgbésẹ̀ gbogbo ìjọba ọ̀run, àìkọ́mọ̀sí bọ́sọ̀ mi lọ, ìjọba ọ̀run kọ́mọ̀sí bọ́sọ̀ mi, kí mọ̀sí jẹ́ ìta ní ìkẹyìn, àìkí mọ̀sí jẹ́ àpèrè sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ, àìkí mọ̀sí jẹ́ ẹni tó ju ojú ọ̀sùn tó mọ̀ tí ó kó lójú kan náà. Bàbá, àìní orúkọ Jésù Kristi, nípa ìrìbọn ìwẹ̀ nímọ̀ tó dé inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú tó ga tó nípa tó nípa tó ju wọn ni mo béèrè fún, òyìnbó àtòjú rẹ ni mo béèrè fún, ọ̀nà rẹ àti bóyá bàbá tí kò tó mọ̀ nígbà bó ṣe rí gbà lọ, àti tí ìnáwó kí tó mọ̀ nígbà bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ nígbà bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ nígbà bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ nígbà bó ṣe gbà, ìtẹ̀síwájú tó lògo tó ga kó tó bọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ, ìgbéga tó lògo tó ga kó tó bọ̀ jẹ́ tèmi lọ, ẹ̀rí tó ga tó lògo tó nẹ̀gbẹ́ tó lójú wọn tí kò ní àkàtọ̀ àkó tó mọ̀ kí tó mọ̀ jẹ́ tèmi bó ṣe tèmi lọ, láti mọ̀ gborúkọ rẹ̀ ga nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àdì ní ọ̀tún ní ọ̀tún kí tó àmọ̀ yọ tuntun pẹ̀lú ògo tó pẹ̀lú àti èmi àti ìdílé àtọ̀nà mi àti ìfẹ́ mi, àìké tó àmọ̀ yọ tuntun àti mọ̀ pẹ̀lú ògo tó àti ìgbéga tó lójoojúmọ́, àì gẹ́gẹ́ bí àṣẹ àtagbára rẹ̀ nínú ọjọ́ tí yọ tún pẹ̀lú ògo tó lójoojúmọ́. Olúwa, ògo kó ti mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ó ṣe bàbá mi mọ́ ìyógo ní fúnkẹ́ tí kò wọ́n gbàdúrà ògo tó fún ẹ̀mọ́ ìyẹ̀wò. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí mọ́ ju ti gbogbo agbára èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójúwọ̀n, tí kò sí ròyìn tán ni, tí gbogbo agbára yàtọ̀run tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni, tí gbogbo agbára tó rọ̀ fi jọ́ lọ́run ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó ju owó yá àti ìfojúsùn mi lọ, kébì tó mọ̀ tẹ̀síwájú nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́, òrèrè kó tó wà mọ́ jásùrò fún mi ju bó ṣe jásùrò fún mi lọ. Gbogbo ẹnikẹ́ni, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tó bá tún fẹ́ dìde ogun ìyọnu àbí ìdíwọ́ àbí ìdí àtakò fún mi, kó gbiná dànù, àní kó wọgbóre lọ, kó kú dànù láìsí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìdẹ́bi mímọ́ Ọlọ́run alààyè, ìdẹ́bi mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àtúkà tó tẹ̀gbà tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni, ọ̀yà kóòlù mi ẹ̀yà mọ́jọ dídí, ẹ̀yà kóòlù mi mọ́jọ dídí láì sinmi àti láìsẹ̀, tí gbogbo agbára tuntun, ẹ̀yà kóòlù mi mọ́jọ dídí. Ọ̀rọ̀ àṣẹ nílé kì í sábà ní orúkọ kóòlù mi kó mọ́jọ dídí ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kí tó wá jáwọ́ àti wájú wájú jẹ́ lọ, kí tó pọ̀ sí náà pọ̀ àti bó ṣe pọ̀ lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà ìtẹ̀síwájú tó lògùn akótó bàjẹ́ tí mo ti sọ àìní ògùn kí tó àmọ̀ tẹ̀síwájú bó ṣe ní ògùn kí tó mọ̀ pọ̀ àti wá ní ògùn kí tó mọ̀ tẹ̀síwájú àti wá lọ oríire gbọ́ àìkó tó wá já sọ̀rọ̀ fún mi Láti mọ̀ ṣe yóò wo yá àti retí mi ní orúkọ tí Jésù Kristi. Ìdí àti ìwọ́ kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ṣe fún mi, àyè láti mọ̀ ṣe rere, àyè láti mọ̀ tó, láti mọ̀ gbé, láti mọ̀ fọ́ lógo ju bó ṣe fọ́ lógo lọ nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù. Agbára ẹ̀gbin ìjọba ẹnikẹ́ni yóò kó òkú yàtọ̀ pé tó fẹ́ dìde ògùn àbí ìyọ̀dà àbí ìdíwọ́ kan àtàkùn mọ́, àyè láti mọ̀ ṣe, láti mọ̀ tẹ̀síwájú ògo yá ilẹ̀ àkọ́bẹ̀sì gbé pátá, àyè kó wọnú gbogbo lọ, àyè kó sì lọ ṣègbè dáadáa, àyè kó wó kó jò pátá lójijì, ògo kó sì mọ̀ jẹ́ tó lọ ayé bàbá ológo Jésù. Mọ̀ ní ìdá ìmọ̀ akọ́nù dídí mọ̀ jùlọ ibi tí gbogbo agbára àti àti ṣe ti ń bẹ ní káwá àti láyà tó ń bẹ ní káwá Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́ lọ́rùn ni àní òtún kẹtọ́ àwọn kò sí àbájá àti ọlọ́kí tó ń yá lóòótọ́ àbájá ògo kó sì mọ̀ jẹ́ bójẹ́ tó lọ ayé mi orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni má ṣe bẹ̀rù. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́ọ̀nù mi lódìdí mọ̀ jò láàmọye ìlọ́po agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní ayé mi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó mọ̀ àní ní àmọye ìlọ́po kọ́ọ̀nù mi lódìdí kó sì mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò sí ròyìn tí kò sí owó ìtànṣẹ́, tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára yàtọ̀ tó bẹ ní káwọ́ Jésù Kristi ni. Ju àti wá lọ kí tó ń jẹ́ agbára náà jọ̀jẹ̀ lọ, kí tó ń jẹ́ agbára sí ju àti wá lọ, ju àti wá lọ kí tó ń pọ̀ sí ní agbára àti wá lọ nínú gbogbo, nínú ìdáwọ́lé gbogbo, nínú àjò gbogbo, yà kí mọ̀ dá lábùkù fún. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ ìwọlé jáde mi, àní kí mo jẹ́ bùkún mọ́ kọ́ mọ́ já sí ìbùkún fún mi. Ohun gbogbo tí wọ́n ṣe kọ́ mọ́ já sí ìbùkún fún mi lọ́pọ̀lọpọ̀ tó bá jẹ́ pé kéde ìròyìn tó àfojúbà gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yóò kó tó bá jẹ́ ogun tó bá pẹ́ ní ogun ìdíwọ́ ìdènà gbogbo ya igbó rere ìparun òjijì kọ́bẹ̀sì jẹ́jẹ́ nìkọ̀ọ̀kan wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lórí tí kò náà tí kò dáfíwé tí kò àfijọ́ rẹ̀ ọ̀yà kóòlù mi kò ṣùgbọ́n jò láì sí mẹ́sẹ̀ tí gbogbo agbára tí kò yá kóòlù mi kò ṣùgbọ́n jò tí gbogbo agbára tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dojú wọn rẹ̀ ní ọ̀tún náà ní orúkọ tí Jésù yá kí tún jágbára àti wá lọ, àyíkí tó wá pọ̀ sí agbára ọjọ́ àti ní ọlọ́jà àti wá lọ, àyí pẹ̀lú gbogbo agbára tó lọ fi jọ́nà ní gbogbo agbára tó wà ní káwọn Jésù ní orúkọ tí Jésù Kristi ní gbogbo ọ̀nà ya ire ayọ̀ ìgbé akógbà títí gbèsè tèmi lọ nínú ògùn tó akíntà mọ̀ fún yóò ti fọ lọ, àìní tẹ̀síwájú kó tó bá jẹ́ tèmi tèmi lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ya kí tó ọmọ pọ̀ ní ire, kí tó mọ gbáre, kí tó mọ pọ̀ nígbà àti aṣọ gbogbo ẹni ogun kó ṣùgbọ́n àti wá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára yòókù tó bá dìde àní fún ìdíwọ́ ìyọnu àbí ìnira ìparun òjijì ẹ̀kọ́ bẹ̀ sì jẹ́ sí wọn ìgbóore ẹ̀kọ́ bẹ̀ sì wọ̀ bẹ̀rẹ̀ láti lọ ṣègbè síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìlú gbogbo òfin tí ẹnikẹ́ni lè dẹ̀ sílẹ̀ sẹ́ àìlú okó sọ kó bẹ̀ sì jẹ́ ìsinmi fúnra wọn sẹ́ ọ̀yà gbogbo ọ̀nà ọ̀yà kí mọ pọ̀ sínú òkú, kí mọ pọ̀ nípò, kí mọ gbàdẹ̀, kí mọ pọ̀ sí kó tó bá já sọ̀rọ̀ fún láti mọ ṣe irú oṣù tó àti wá lọ, àìkó tó bá já sọ̀rọ̀ láti mọ wọnú ògùn àti pé káti mọ pọ̀ sínú orí àti wá lọ, ògo yìí kó tó bá jẹ́ bó jẹ́ lọ ilé ìmọ̀ kó ayé mi lódìdí mọ jù láyé mi lódìdí kó lómi lódìdí àmọ̀ jù lódìdí àkóso mọ pọ̀ sí kó tó mọ fọ láyé mi lódìdí orúkọ ti gbogbo agbára àti gbogbo agbára tó ìmọ̀ àti gbogbo agbára tó fi jọ́nà àti gbogbo agbára tó bẹ̀rẹ̀ káwọn Jésù ní orúkọ Jésù Kristi kọ́nà mi lẹ́ẹ̀mọ́ náà àmọ̀ jù láyé mi lódìdí wà wá tó fi jọ ní orúkọ Jésù Kristi ní gbogbo náà àìkọ́ mọ já sọ̀rọ̀ fún láti mọ pọ̀ ní ògo àti wá lọ. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò sóròyìn tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Iná ẹ̀mí Ọlọ́run tí gbogbo agbára àti òkè wá tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàwọ́ Jésù Kristi, ó kúrò mi, ó ń jò láìsí mi àti ní àṣà rẹ̀. Mo á tún wá jẹ́ agbára ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ sínú agbára ọjà tí wọ́n lọ. Lórí ilẹ̀ alààyè, mo jẹ́ ẹni tó ń gbó rere ṣe. Lórí alààyè, mo jẹ́ ẹni tó ń gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Lórí alààyè, ibi gbogbo tẹ́sẹ̀ bí tẹ̀ ó di gbígbà fún mi. Ìrọ̀rùn ni ó jẹ́ fún mi láti mọ tinú ògo bọ́nú ògo. Ìrẹ́ bára gbogbo ó di ìrọ̀rùn fún mi láti mú ọbẹ̀ ìsìn wá sí mi ṣe fún pẹ̀lú ìrọ̀rùn tó lògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni gbogbo agbára tó pẹ́ ní ìyọnu, ìdíwọ́, ìdènà, àtakò, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, tó bá tún rúra láti dìde ogun mìíràn, píparun abẹ́rẹ́ sí ní parun lójijì, ṣíṣègbè àṣègbè lójijì, wíwọ́gbó awògbọ́rù lójijì láti lọ ṣègbè síbẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà dáadáa ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná bèbí mọ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú tí kò dàgbà tí sagbára Ọlọ́run ara ẹni àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọn Jésù Kristi náà, ó kóòlù mi, ó jò láyé mi lójijì, ó kóòlù mi, ó jò láyé mi lójijì, ó kóòlù mi, ó jò tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọ̀lú ayé mi láìsí mẹ́ta ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi náà rẹ̀ ṣe àìní gbogbo ọ̀rọ̀ nígbà gbogbo gbogbo tó pọ̀ sí agbára tó lọ, mo tún jẹ́ agbára lóòótọ́ àti lọ, mo tún pọ̀ sí agbára, mo tún jẹ́ agbára lóòótọ́ àti lọ. Ẹ̀yà gbígbòòrò àdìbò gbòòrò nínú ògo, gbígbìlẹ̀ mo gbilẹ̀ ní ògo, àìtẹ̀síwájú mo ní tẹ̀síwájú tó lọ ga tó ga jù tó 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 lẹ́gbẹ́ tó lọ Ògo sẹ gbogbo rẹ pẹ̀lú ayọ̀ tó ga tó pẹ̀lú ògo tó ga tó lè pẹ̀lú àní ọbẹ̀ sì wá sí mi ṣe fún mi. Gbogbo rẹ ọbẹ̀ sì bí fún mi nípa agbáta ṣe Ọlọ́run aláìgbé àkàndá ni àìní gbogbo ọ̀nà àìní nínú ògo mo bẹ̀ sí tayọ oríire gbogbo àní ó jìnnà fún láti mọ gbé ṣe báyìí. Ìtẹ̀síwájú tó lóògùn jọ àní ọbẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ṣe àní láti fi gbogbo ìrànlọ́wọ́ gba kọgbì tó ga tó lóògùn jọ àní mo bẹ̀ sí rí wọn gbà ayé mi ọgbọ ìdíwọ́ ìdìnnà àdàdúrà mi kòrò kankan mọ́sẹ̀ àní kò tún ṣó ohun kan tó tún wà tó tún lágbá tó tún tó bẹ̀ mọ́ àní láti dá mi láti lè jì mí láti lè jì mí lọ́nà kò tún sẹ́dẹ̀ kò ságbára kan mọ́ ìtorí pé gbogbo ògo tó tán pé pátápátá lọ́nà ti gbà pátá. Àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ, àní gbéga gbogbo bẹ̀rẹ̀ sí tèmi ògo sì tẹ̀sán pátá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára yòókù kò jẹ́ ẹ̀mí yòókù kò jẹ́ ẹni yòókù kò jẹ́ tó bá tún kóra àjọpọ̀ àní fún ògo mi àtàtún dìde ògo mi náà àní fún ìdíwọ́ ìjìnlẹ̀ àbí ìyọ̀dọ̀ àbí ìtakọ̀ èyí kò yòókù tó lè gbé ìdíje tó lè ṣe mi rẹ̀ àní lójijì ìparun ọbẹ̀ sí ti tiwọn ìgbórere àní wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n gbórere lọ àní láti lọ ṣègbè síbẹ̀ àní ní gbogbo rẹ̀ àní lójijì ikú òwú wọn kó láyé orúkọ Jésù, ikú àyẹ̀wò wọn kó láyé orúkọ Jésù, àní lójijì àní wọ́n wọ gbóró àní wọ́n sì lọ ṣègbè síbẹ̀ àní lójijì ikú àmú wọn kó láyé lójijì àní wọ́n wọ gbóró láti lọ ṣègbè síbẹ̀ ìparun òjijì àní wọ́n bẹ̀rẹ̀ sí bá àti láti lọ pátá àní orúkọ Jésù. Àní èmi ò sí dádúró mọ́, èmi ò sí jí lọ́wọ́, èmi ò sí jí lọ́wọ́, èmi ò sí takò mọ́ àní láti mọ ṣe, láti mọ gbìnà, láti mọ ta, láti mọ ṣe rere lórúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ okun ayé mi lòdì, ojú ayé mi lòdì, okun ayé mi lòdì, ojú ayé mi lòdì. Tó kọ́ dàgbà tí mo tún yẹ pàdé àti mo lọ gbígbòrò àní mo bẹ̀ sí gbòòrò ògo gbígbòrò, mo bẹ̀ sí gbòòrò ògo tí mo bẹ̀ ta nínú ògo àìṣe mo bẹ̀ sí gbogbo rẹ pátá pẹ̀lú ayọ̀ tó ga tó lògo pẹ̀lú ògo tó ga tó lògo àní mo bẹ̀ sí wá sí mo ṣe fún mi láàmì àkàdá gbogbo ògo ìṣe ìjẹtọ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tí kò ṣeré, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo pọ̀ sí ní ọ̀tún agbára, mo jẹ́ àpáta dìgbòlù, iná àtàjọ dandan, èyí tí ń kọlù, tí ń lọ̀lú, èyí tí ń jóru térútérú, èyí jẹ́ pé kí ni yóò ṣe agbára náà abẹ́ni náà, òun náà tó bá kọlù mi àbí korúkọ ìsinmi àní tí ò ní fọ́ tútù. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ìtẹ̀síwájú lóko bẹ́ẹ̀ sì tètè mi. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó bá dúró lójú ọ̀rọ̀ àbí tó bá dìde gbogbo kan àní torí mi, ó di kọlù, ó di lọ̀lúlú, ó di jíjó térútérú fún mi. Èké tó bá ṣèṣì kọlù bẹ́ẹ̀ korúkọ sí tèmi, ó di fífọ́ tuntun láì dàtúnṣe kankan láì àti láíláí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ìdá ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára àti ìgbà sí Ọlọ́run alààyè, ọ̀yà ó kọ́ olómi oṣù jòló dídí. Àdìbò kún fún ilé ìmọ̀ràn pápátá ní ọ̀tẹ̀ wa lọ, àdìbò kún fún agbára àti ilé ìmọ̀ràn ìjàtọ̀ wa lọ, àdìbò tó wájà gbọ́dọ̀ ìjàtọ̀ wa lọ tẹ̀, àti gbogbo agbára yàtọ̀ tí ìwé tí bẹ́ẹ̀ ní káwọn Jésù Kristi ni, àti gbogbo tó lọ fi já Ọlọ́run tó fi já lágbára jùlọ ni. Iná ẹ̀gbẹ́ àtọ̀kọ̀ ó kọ́ ayé rẹ̀ oṣù jòló dídí láìsí mẹ́sẹ̀ ní ọ̀tún ìjàtọ̀ wa lọ, màá tó wá pọ̀ sí náà bọ̀ ìjàtọ̀ wa lọ, mo tún jágbá ní ìjàtọ̀ wa lọ ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Èmi ni Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo jẹ́ àpáta jìgbòlù, ìdá àtàjò nínú, àní mo jẹ́ àpáta jìgbòlù, ìdá àtàjò, èyí tí kọlù, èyí tí lọ́lùlù, èyí tí pé tí jó tẹ́rù tẹ́rù ni, èyí jẹ́ pé kì yóò ṣe àyè agbára àbí òun náà àyè tí ọkọlù tí ò lè fọ́ tuntun ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìní èmi ò sí dẹ́nu, èmi ò sí dẹ́nu, èmi ò sí dẹ́nu ọ̀dọ́ mọ́, àìní láti mọ ṣeré, láti mọ fò, láti mọ gbìnà lógo. Gbogbo agbára yóò kó òkò jẹ́, ẹni yóò kó òkò jẹ́, ìjọba yóò kó jẹ́, ìgbìmọ̀ yóò kó jẹ́, èyí tó bá dà wò àìní láti jọ láti pè é ní ìdíwọ́ ibi tí àbẹ́ta kò fún mi lọ́nà kan àbí òmìnira ọ̀yá ó ti kọlù fún báyìí, ó ti di lòlóló, ó ti jó tẹ́rù fún mi láì mú láì ní tàbí ṣùgbọ́n kan níbẹ̀. Àyè kẹ́tọ́ bá kọlù ó ti fífọ́ tuntun láì dáṣọ kankan ní gbogbo ọ̀nà. Àyè títà ìwọ bẹ̀ sí títà ìwọ sẹ́ni orúkọ tó ṣe nítorí pé àyè mo tí àpáta ti gbòòrò èyí dáadáa tó dodo àyè nínú Jésù Kristi àti Ọlọ́run àlàyé ni. Èmi ò sí dẹ́nu, èmi ò sí dúró, èmi ò sí dúró láti mọ̀ sí, láti mọ̀ ta, láti mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo, nítorí pé gbogbo ògo jẹ́ tọ́lọ́run àlàyé. Ẹnikẹ́ni agbára yóò kó tó bá lọ́wọ́ sẹ́ àní ó di kọlù, ó di lòlóló, ó di jó tóru tóru fún mi láì mú ní àkàndá ni. Èyí kí tó bá ṣèṣì kọlù àìkọlù kó sá àní ó di fọ́ tó láì dáṣọ kankan pátá láì àti láì ní orúkọ tó pé kí ni èmi ò sí dádùn, èmi ò sí dúró, èmi ò sí dúró náà mọ̀. Àì láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ ṣì nínú ògo, àì láti lè fi jọba òṣèlú jẹ́ ní orúkọ Jésù nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣe é ròyìn, tí kò lè gbé, tí kò lódiwọ̀n ni. Ní ọ̀tún ju tàti wá lọ, èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Kò tún sí ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbí ìdìnnà àtakò fún mi kankan mọ́ ní gbogbo ọ̀nà. Nítorí pé kí ni Ọlọ́run àwọn ọmọ ogun ti gbà mí pátápátá. So ìdádúró, ìdíwọ́, ìdènà kan kò ṣe fún mi mọ́. Gbogbo ẹnikẹ́ni, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tó a ti fẹ́ dìde ogun ìyọnu àbí ìdìnnà àbí ìdíwọ́ àbí ìdìnnà àbẹ́takò fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ gbilẹ̀ lógo pátápátá, ó di píparun nípa ìmọ̀ àti ète rẹ̀.
Ó di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo nípa ìmọ̀ àti ètè rẹ̀ gbogbo. Ó di ohun igbó rere àti ohun nípa ìmọ̀ àti tirẹ̀ gbogbo, èyí tí ẹnikẹ́ni ò sì ní gbúrú rẹ̀ mọ́ títí tí ìparun tán láì àti láì. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kó fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò sí tí kò dẹ̀gbẹ́ tí kò ti ṣe tọ́lọ́run alààyè ni, àti gbogbo agbára ayé àtọ̀run tí ṣe ti Jésù Kristi ni. Ó àìní gbogbo rẹ̀ iná ẹ̀mí àtàgbà ó ń ṣòro ayé mi ní àìsí mẹ́sẹ̀ tí láti ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ lọ. Màá tó wá já agbára sí nínú Ọlọ́run alààyè. Mo já agbára sí nínú Jésù Kristi, àní mo tún pọ̀ sí agbára Ọlọ́run ní ọ̀tún ní Ọlọ́run alààyè. Mo tún pọ̀ sí agbára Ọlọ́run nínú ní ọ̀tún agbára sí nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Èyí bí ní Jésù Kristi náà mo wá di ẹ̀rù ńlá, èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní láì àti láì kò tún sí ẹnìkan, agbára kan, ẹ̀mí kan, àbíjọba àbá òwú kóhun kan àti tó tó bẹ́ẹ̀ láti mọ jẹ́ ìyọnu, ìnira, àbíjọba àbíjọba fún mi àìlódò kan àbíjọba mi ní orúkọ Jésù Kristi. Èyíkéyìí tó wá dán wò ṣe, àìní lójijì abẹ́rẹ́ sí ní gbẹ dànù, àìní lójijì ẹ̀yà abẹ́rẹ́ sí ní tàyè, lójijì abẹ́rẹ́ sí ní fòsì ní abẹ́rẹ́ sí ní kó, lójijì àìní àti àtúnú abẹ́rẹ́ sí ní parun kó ló dára yìí, àìní lójijì igbó rere àìní awọ bẹ̀rẹ̀ àìní láti lọ ṣègbè síbẹ̀ láì sí àánú kankan ní orúkọ Jésù Kristi. Èyí tó pé gbogbo ògo àti ọjọ́ ìtọ́ Ọlọ́run alààyè iṣẹ́ mo bá àní dídò èmi ní Jésù Kristi náà, mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi láì àti láì. Àní ohun kan, agbára kan, ẹ̀mí kan, ẹni yóò kó òun kó jẹ́ àní kò tún tó bẹ̀rẹ̀ àti láti mo yọ mi láti mi láti gbogbo sí mi láti mo dábìí láti mo fà kó mi ṣòfò mọ́ àbí láti mo gbọ́ mi lójúmọ́. Èyíkéyìí tó bá dọ̀wọ́ ṣe, àní lójijì agbẹ̀dànù, àní lójijì arúndànù, lójijì ikú amúkú rẹ̀ àti wàtí gbogbo rẹ̀ pàrọ̀ gbogbo, àní lójijì igbó rere àní àgbẹ̀kú láti lọ ṣègbè síbẹ̀ láì sí àánú kankan ní orúkọ Jésù. Gbogbo yẹn ó sì jẹ́ tó lóṣù mọ́ títọ́ láì gbà gbogbo ìtẹ̀síwájú tó gbọ́dọ̀ tẹ̀mí. Àní mo tiẹ̀ tó jẹ́ ẹ̀rọ tó gbẹ̀rù gbogbo ìlú orúkọ Jésù ní ọ̀tún lójoojúmọ́. Èyí dẹ̀ mọ́ ó kọ́ ayé mi rere ojú lórí àní ẹ̀mí kọ́ ayé mi rere ó sì ti wá tún jábọ̀ tó pọ̀ sí agbọ́n náà tí gbogbo ọba àtìkè wa àti gbogbo ayàtọ̀ tó wà ní káwọn Jésù ṣe bẹ́ẹ̀ ni orí kò yà gbogbo kó sì fi lọ́wọ́ ara yìí pátápátá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí kò sí ròyìn, tí kò nígbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, èyí tí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi ni ó ń jònú ayé mi náà sì mi náà ṣàrẹ̀. Mo á tún wá jẹ́ agbára àti wọn lọ, mo tó pọ̀ sí agbára àti wọn lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún. Gbogbo tí ń ṣe ògo mi ó ń tẹ̀ mí lọ́wọ́, gbogbo tí ń ṣe ògo mi ó ń di gbígbà fún mi nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún. Gbogbo tí ń ṣe oore tá ti jí lọ, tá ti kú lọ lọ́yìn mi ti pẹ́, ó ń di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, ìtọ́ ẹ̀kún wúlò tí wọn ò lò tí wọ́n fi kú ní gbogbo pátá, àníṣe ó ń di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé lákòóso mi kan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run rẹ̀. Ó ń di lílò fún mi láì múnira kankan dání. Bẹ́ẹ̀ ni kò tún sẹ́ni kéde àtàgbà kan tó tún lè dìde ìyọnu àbí àtakò kan mọ́, nítorí pé kiri Ọlọ́run ti gbà mí lágbàtàn. Èyí tó ìtọ́ bá dán wò, àní àdántán ni yọmọ dandan, gbogbo owó sì mọ jẹ́ tọ́lọ́ láì àti láì nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò sórí, tí kò dẹ̀gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé ni ó kúnnù mi, ó sì jó lòdì láìsí mẹ́sẹ̀ rẹ̀. Ó kúnnù mi, ó sì jó lòdì ní gbogbo ní gbogbo rẹ̀. Ó kúnnù mi, ó sì jó láyé mi nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo rẹ̀ lórí ní ọ̀tún ní ọ̀tún dídé ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára àtùkì tó wà ní àti Ọlọ́run àti Ọlọ́run tó wà ní ìtàkọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni, àìní orúkọ Jésù. Àìní ìdẹ́mọ̀ rẹ̀ ó kọ ayé mi, ó sì jó láyé mi lódìdí. Àìní wọn tó wà pọ̀ sí dágbọ́n àti ọgbọ́n tó ń jẹ́ agbádùn àti Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà èmi ní Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátápátá ní orúkọ ti Jésù Kristi. Àní láì àti láì, àní kò tún sí ìyọnu, ìní àbíjúwa àbí tẹ̀ta kò fún mi kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní ẹnikẹ́ni kò tún tó bẹ́ẹ̀ láti mọ jẹ́ ìyọnu àbí ní àbíjúwa àbí tẹ̀ta kò fún mi láti mọ̀ sí láti mọ̀ gbé láti mọ̀ ta olúwa gbogbo. Ẹnikẹ́ni yóò kó òun tó bá dọ̀wọ́ sẹ́nu orúkọ Jésù, àní ó bẹ̀rẹ̀ sí di gbígbé mi pátá. Gbogbo tí ṣògo mi jù tàti wọn, àní ó bẹ̀rẹ̀ sí di gbé àpapọ̀, ó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní gbogbo tí ṣògo mi, àní ó bẹ̀rẹ̀ sí di gbà fún, ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pátá. Àní gbogbo tí ṣògo mi, àní gbogbo sí gbà gbogbo pátá. Àní gbogbo tí ṣògo mi, àní ó bẹ̀rẹ̀ sí dàgbà fún pátá. Gbogbo tí ṣòro rere ìta ti jùlọ inú ayé mi pátá ṣe pé pátá tètè gbogbo ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní gbogbo tí ṣògo àwọn arágbàtà kí wọ́n lò tí mo lò tí wọ́n fi kú ní pátá, àti tí ogún mi ní gbogbo ó bẹ̀rẹ̀ sí di gbà fún pátá ní àkóso mi kan sẹ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára lọ. Àní mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ogun yẹn rò, àní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, ìjẹ́ pé ẹnikẹ́ni agbára kan kò tún sí láti mọ̀ jẹ́ ìrora àbíjẹ́ àbíjọ fún mi sẹ́. Àní nínú ayọ̀ àti àfẹ́sẹ̀ nígbà tí wọ́n ti gbàgbọ́ náà, àní àwọn ògo mi ó bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́. Àní àwọn ògo mi ó bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́. Ìrẹ́ni pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ibiṣẹ́. Àní gbogbo.
Ọ̀nà gbogbo orí àtijọ́ rẹ̀ ó ti jẹ́ pàfin tètè rẹ̀ àní gbogbo tí ṣògo àwọn àgbàtà ìkúrò tí wọ́n ṣe àwọn gómìnà gbogbo àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá àti gbogbo ṣògo mọ̀ sí tẹ̀mí lọ padà nínú àtàfà àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ mọ̀ bẹ̀ sí wọn lọ àní nínú àmì gbogbo àti àtàfà àti gbogbo mọ̀ bẹ̀ sí wọn lọ àní kò tún sí àgbà àjọ lọ àbí tí wọ́n kọ́ àtútù lè dìde ìdíwà àbí dàpọ̀ mọ́ àbí ṣe ni èké tó bá dọ̀wọ́ sí àti ìpàdùn ṣe àní agunrun wà bá àní pé wípé èké tó bá dọ̀wọ́ sí àní abẹ́rẹ́ sí kúndà lójijì ní orúkọ Jésù kúrò àti láti gbóná bá gbogbo èké tó bá dọ̀wọ́ sí àní gbóréré àní àwọ̀ mi láti lọ ṣe ní orúkọ Jésù Kristi àní gbogbo rẹ̀ gbogbo tí ṣògo mi ọbẹ̀ tẹ̀mí lọ́wọ́ àbẹ̀rẹ̀ sí gbà fún mi àní ọbẹ̀ sí lò fún mi láì múni àkàdá ni àgbo tí ṣògo mi ó ti gbà fún mi ọbẹ̀ sí lò tẹ̀mí lọ́wọ́ ọbẹ̀ sí lò fún mi nípa agbára àtẹ̀sọ́ láì múni àkàdá gbogbo tó ti sọ láì gbogbo láti lọ yìí àti tẹ̀sí gbogbo ẹ̀ ní ọ̀tún ó tún bẹ̀ sí gbà fún mi àní gbogbo tí ṣògo àwọn ẹ̀ka tẹ̀lé kúrò tí mo tí tẹ̀lé tí ó tẹ̀lé kúrò lóòótọ́ fún gbogbo àní ó tẹ̀lé tẹ̀mí lọ́wọ́ nípa agbára àtẹ̀sọ́ láì múni àkàdá gbogbo ògo ìyìn láti ṣe sọ́ba àbújẹ́ sọ́lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti ìkọ̀ àti tẹ̀mí mọ́ wa. Gbogbo agbára yàtọ̀ bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Ó mú mi pọ̀ sí ní iná ẹ̀mí àti ó tún mú mi pọ̀ sí, ó tún mú iná ẹ̀mí jù lẹ́yìn ìjà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni mo wá tún wá já agbára ní ọ̀tún, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún ju ìjà tí wọ́n lọ nínú Ọlọ́run àti Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga jù, tó tóbi jù, tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító, àníṣẹ́kù, àní àpọ̀n tó bẹ̀rẹ̀ pé kò sí àyè láti gbà. Ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire gbogbo ìyẹn títayọ, mo bẹ̀rẹ̀ sí gbígbá, mo bẹ̀rẹ̀ sí ẹni gbígbíga láti gbogbo àpò tó wá bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tí kò ní pé tí kò ní olùkọ́ tí kò ní akọ̀wé ṣíṣe gbà kọ́ gbé ìrànlọ́wọ́ oríire gbogbo mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà nígbà kan lọ́jọ́ gbogbo. Ìjẹ́ pé kéde ẹgbára kan àbí ìjọba kẹ̀mí kan kò sí láti mọ jẹ́ ìdíwọ́ àbí ìyọ̀nà àbí ìnira kan èyí tó bá dàn wọ́n sẹ́ ìparun òjijì ní títẹ̀ àbí òkú òjijì àtòun àti láti gbogbo ọ̀nà rẹ̀ gbogbo àtọ̀nà àtìlé rẹ̀ gbogbo pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Pátápátá ní ọ̀tún àdìgbò kó fún ìdẹ́bi mi máa ta gbọ́dọ̀ lọ́rùn ara yẹ ìdẹ́bi àyàn kóòdù mi ó sì jó láì mi lójijì gbogbo ọ̀nà àti gbogbo agbára tó lọ fi jọ́ lọ́rùn ni àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀ àìrí ọ̀tún mo tún wá jẹ́ báyìí sí inú Ọlọ́run àjàyè mo tún pọ̀ sí ní agbára inú àjẹjẹ wa lọ àti mo tún jẹ́ agbára sí ní ọ̀tún mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún ní Ọlọ́run àti Jésù Kristi àti wa lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó tẹ́lẹ̀ pé tó lójú wọn, ìkórè àti òṣèré tí ó lẹ̀ pé tó nákàwé tó dàbí jọ ni àìní ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orí gbogbo ní àyè tó àìṣẹ́pàdé akọ àìní ọbẹ̀ sì di kókó fún mi sẹ́ àìní àyè tó àìṣẹ́pàdé akọ ọbẹ̀ sì di kókó fún mi ní gbogbo rẹ̀ àìní ọbẹ̀ sì di kókó fún mi nípa agbára àti aṣọ pẹ̀lú ìrànlọ́wọ́ àti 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 ọbẹ̀ sì di kókó fún mi ní àyè tó àṣà àìní sẹ́kọ̀ọ́ àìní ọkọ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti àyè kò sí láti gbà láti lẹ́la tó bẹ̀ débi pé kí ni àyè ògo tó jó orí títí ọgbẹ́tẹ̀ lórí àyè ọbẹ̀ sì di rírò fún báyìí àyè ògo tó ga tó tó lè pé tó àyè ọbẹ̀ sì di fún báyìí àyè ògo àyè tí ẹnikẹ́ni tún wọ̀ fà ìgbẹ́nikẹ́ni nínú rẹ̀ mi báyìí àyè pátá gbogbo ẹ̀ àyè ọbẹ̀ sì di rírò fún ní ọ̀pọ̀lọpọ̀ ní àyè tó àṣẹ àyè àkọsẹ̀ gbogbo tí ń ṣe oríire ayọ̀ ìgbéga ṣe orí gbogbo ìtumọ̀ fà ìgbà nínú ẹ̀mọ́ àyè àbẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe gbogbo àwọn orí àti ìgbéga àti ìbùkún yẹn wáyé ní orúkọ tí Jésù Kristi. Kò tó sí ìdíwọ́ àbí àbí takò àbí ìyọlódì kankan àyè fún mọ́ṣẹ́ àyè láti mọ̀ pọ̀ láti mọ̀ gbilẹ̀ láti mọ̀ kọ́ọ̀rẹ̀ láti mọ̀ pọ̀ ní ògo láti mọ̀ pọ̀ ní oríire ètò bẹ̀rẹ̀ pé kí ni àní àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú kọ́ọ̀rẹ̀ ayọ̀ mi àyè nínú ọ̀ṣẹ́ oríire mi ìjẹ́ pé ìta yẹn wọ́n ti mọ̀ gbà yẹn padà rere àní wọ́n ti mọ̀ jẹ́ni tó kún fẹ̀rẹ̀ tó yọ lọ́gọ̀ tí gbogbo ẹ̀sìn mọ̀ bìtìtì àní fún orí ògo orí yìí ṣe Ọlọ́run àní gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní orúkọ tí Jésù Kristi àní láì àti láì àní gbogbo agbára àti ẹ̀bí kẹ́bẹ̀ àti ìjọba ìjọba àti tó wá ti pé tó fẹ́ di ìdè ògo bìlẹ̀ àní lórí yìí àìpọ́tà ìparun jíjọ́ bẹ́ẹ̀ jẹba wọn àní kó jọba ìjọba tó pé kéde àní kò sí ìjọba àbí ìjọba ìjọba fún mọ́ àní orúkọ Jésù Kristi àní láti mọ kóòrè ayọ̀ àní lọ pọ̀ ní ògo àní láti mọ ta ní ògo láti mọ fọ ní ògo láti mọ gbìyànjú ní ògo nígbà gbogbo ògo Jésù àní kóòrè àtọ́ ìgbẹ́ tó ní ọ̀tọ́ tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti tìmọ̀ àní ọbẹ̀ sì kó fún láì tó àṣẹ àná àkọ́dà tó bẹ̀ tá ìgbà kò sí láti gbàṣẹ àní ògo tó wáyé mọ̀ bẹ̀ tó ìtójú rí títẹ́ gbẹ́ tó lóore ògo tí wọ́n fa ìgbẹ́ kẹ́lu àmì àní bẹ̀rẹ̀ sí àwọn ògo rẹ̀ lọ oore tí wọ́n fa ìgbẹ́ kẹ́lu àmì àní ọbẹ̀ jẹ́ sinmi ìgbéga sókè fa ìgbẹ́ kẹ́lu àmì àní ọ̀pọ̀lọpọ̀ bọ̀bẹ̀ sì fún mi gbogbo ògo sì bẹ̀ jẹ́ sọlọ́wọ́ àlàyé àní àmọ́yé gbà nínú gúnmẹ́rẹ́ nínú àmọ́yé gbà ènìyàn ní gúnmẹ́rẹ́ gbogbo àní wọ́n bẹ̀ sí jàǹfààní nínú kóòrè ayọ̀ mi ìtẹ́ pé ìta ìwọ́n bẹ̀ sí gbà padà rere àní àwọn ọmọ wọnú èrè tó lógo tó ga jùlọ ìtí òrìn ìrọ̀ pẹ́ sì mi gbogbo ẹ̀rọ pátá àní láti mọ gbọ́dọ̀ ga nígbà gbogbo fún gbogbo orí ẹnì kan bọ̀ sí nípasẹ̀ ìkórè àmì yẹn nípasẹ̀ tèmi sẹ́ ògo sì jẹ́ tó láì tẹ́lẹ̀ nígbà tí ògo sì mọ̀ jẹ́ tó láì nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó àní bó sì bẹ̀ sí jàǹfààní ìkórè ayọ̀ yẹn àní bó sì kórè àbó sì gbódò sí bó sì àwọn ogun yẹn lọ èyí kò tún sí ní àtìdíwọ́ kan fún láti mọ orí lọ bẹ́ẹ̀ ni orí padà fún àti gbogbo ìgbésẹ̀ Ọlọ́run ara yẹn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ìwọ tó di gbogbo ògo àti ìyìn, ìwọ nìkan ní agbára àti àṣà tó di mi. Èyí dẹ̀mí mímọ́ agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún ẹni fi dì mí ní àmúra agbára rẹ. Mo nídìí rẹ lọ́pọ̀lọpọ̀.
Ju bó ṣe fi di Èlíjà lámùrè, ju bó ṣe fi di Mósè lámùrè, ju bó ṣe fi di Èlíṣà lámùrè, ju bó ṣe fi di Jóṣúà lámùrè. Ọlọ́run, èmi náà fẹ́ ẹ á fi dì mí ní àmùrè lọ́pọ̀lọpọ̀ ju gbogbo àwọn wọ̀nyí lọ. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ògo rẹ, ẹwà rẹ, títóbi àti agbára rẹ lórí ayé mi kó tó àmọ́ búyọ, kó tó máa fa, kó tó máa pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Gbogbo tí ń ṣe sẹ́tẹ́lá tàríkì àti gbígbá gbogbo àwọn èèyàn búburú gbogbo pátá gbogbo lórí ọ̀rọ̀ ayé mi àti ohunkóhun tí ń ṣe tèmi, ibikíbi tí a ti ń gbúròó wa báyìí, eré àsáwọgbó, eré àṣọ aṣọ ẹ̀mí náà, eré àsásapá náà, ẹ̀yà kún bẹ́ẹ̀ sì sá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ìgbà tí wọ́n bá yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Olúwa, àní láì àti láíláí, àti èmi àti bó ti ṣe tèmi, káàdì a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun sí, a kì í dènà dè, a kì í robi sí, a kì í gbégbèsè kí gbèsè bí nípa rẹ̀ pé èyíkéyìí tó bá dánwò abẹ́rẹ́ sí kàndín dídùn yọ. Olúwa, láì àti láíláí, àti èmi àti bó ti ṣe tèmi, àìkájẹrì tó tinú ògùn bọ́ọ̀lù ògùn nígbà bọ́ọ̀lù gbéga ìjẹ́ pé gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní kébi kú oríire, wọ́n bẹ̀rẹ̀ sí ya oríire fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí dàpọ̀ pẹ̀lú mi láti máa bá mi yin orúkọ rẹ lógo, láti máa bá mi gbórúkọ rẹ ga. Ìpè ṣáájú kẹ́mi gan kí n tó ròyìn oore ògo, oore yẹn yóò ti mi gbogbo ayé já pápátá fún oore gbogbo, àṣẹ oríire gbéga, àṣẹ orí ìbùkún, oríire gbogbo àti ìtayọ tuntun gbogbo lójoojúmọ́, gbogbo ògo ìkọ́ tó máa jẹ́ tìbú jẹ́ tẹ̀ bàbá gbogbo ọ̀nà túbọ̀ dìmí ní àmúra agbára jù bó ṣe dìmí ní àmúra agbára àti wọn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá Ọlọ́run tó ju gbogbo ògo àti tí kì í pè wẹ́ pẹ̀lú ẹni, ìwọ lè mi gbókè, ìwọ lè gbójú mi sókè sí, ìwọ lè gbẹ́kẹ̀lé àti ìrètí mi, kò sí gbẹ́kẹ̀lé àti ìrètí kan fún mi kankan ni mo ṣe kéwù. Bàbá, ní orúkọ Jésù, yà dìbì ní àbúrò agbára rẹ. Mo béèrè fún ilé mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo àṣẹ ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yà fi dìbì ní àbúrò pátá àti lọ, yà fi dìbì ní àbúrò pátá àti lọ, yà fi dìbì ní àbúrò pátá àti lọ, fi dìbì ní àbúrò pátá àti lọ, àní fi dìbì ní àbúrò pátápátá ní ọ̀tún àti lọ, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ìyá àìkébè tó àbọ̀ pọ̀ sí yóò wà tẹ́gbà àti tẹ́gbà àti lọ, àìké tó wá jẹ́ àti lọ, àní ju ti Èlíjà, ju ti Èlíṣà, àní ju ti Paul àpọ́sítélì lọ, àní ju ti Samuel lọ, ju ti Joshua lọ, ju ti Mósè lọ. Olúwa wá dìbì ní àbúrò pátá àti lọ, àyè wá dìbì ní àbúrò pátá àti lọ, àìké tó jẹ́ gbàdá àti tó pọ̀ sí àgbàdà àti lọ, láti mọ ní tẹ̀síwájú tó ga tó lùjọ àti lọ sẹ́ ní gbogbo ọ̀rọ̀ ya kí túbọ̀ gbilẹ̀ lórí, kí túbọ̀ gbilẹ̀ ní ògo, kí túbọ̀ máa ẹwà ògo tó bá gbọ́ wà gba ìyanu rẹ̀, àìkẹ́ túbọ̀ rí báyìí bó ṣe rí lọ, àìní òkúta àìkú tó àgbà fún bó ṣe gbà mí lọ, àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù, àní láì àti láíláí, ibikíbi yóò kọ̀ wù tí mo bá wà, àní ìtẹ̀síwájú kọ́ bá jẹ́ tèmi ọ̀yà láì àti láì àti ẹgbẹ́ tèmi, àní ká túbọ̀ gbilẹ̀, ká túbọ̀ gbòòrò lórí pátá gbogbo tí ṣe tẹ́lẹ̀ àtàrí kiri àti ọmọ bí gbogbo olú àyíbíkíbi láti gbé gbòòrò bí gbogbo tèmi, eré àṣà gbogbo, eré àṣà gbogbo, eré àṣà sọ ẹ̀mí náà ọ̀yà kó bẹ́ẹ̀ sábà ní orúkọ Jésù níbi kí yóò kó àdójì ní tòsí ni àbíkíbi yóò kó orí kí olùwà sẹ́ àyíkí wá ti gbúrò bí àti gbúrò kó sì tèmi, àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ̀rọ̀ kò wọ́n sàdọ̀nà méje ni, àní eré àṣà gbogbo, eré àṣà gbogbo gbogbo kó bẹ́ẹ̀ sì sábà ní orúkọ Jésù Kristi, àní láì àti láíláí, àti èmi àti gbogbo ṣíṣe tèmi, àní láì àti láì ti gbogbo agbára tó fi jọ lọ ẹ̀ka jẹ́ akíyọlọ́dọ̀ akíní akígbókùtì akídílé náà akídélò láti mọ̀ ṣeré, akítakò láti mọ̀ ṣeré ìjọba àti ẹ̀mí kẹ́mi yóò tó bá lọ wọ́sẹ̀, àní àtẹ̀tán ní ẹnìkan bọ̀ tán ní orúkọ Jésù Kristi, àní láì àti láì gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi, àní lílo ògo tó bá yá kí tó bá mọ̀ gbìlẹ̀ kí tó bá gbọ́ àti bá ti gbó ṣe tèmi yá ká tó mọ̀ pọ̀ sínú, ká tó mọ̀ pọ̀ lórí àní ká tó mọ̀ pọ̀ ní aṣọ ìtẹ́ gbogbo gbogbo lọ́jọ́ gbogbo, àní bá jẹ tí gbogbo yóò mọ̀ báyọ̀ tó sì mọ̀ kí kú oríire, àní fún àṣírí tó go tó ga tó jọ àti gbígbá tó ga tó lògò jọ ètí gbogbo yóò sì mọ̀ jẹ́ ìgbó jẹjọ ìdẹ́gbẹ́ àní kí n tọrọ yóò rere tí wọ́n ṣe máa àní ọ̀pọ̀lọpọ̀ agbórí ènìyàn ní gbọ́n ẹ̀gbẹ́ àní ó ti mọ̀ kọ́ ológo rẹ̀ bó ṣe wọ́n lọ́ra, àní fún oríire àti gbígbá gbogbo tí wọ́n ní, àní gbogbo àti gbogbo ìṣẹ́jú gbogbo ìṣẹ́jú gbogbo. Olúwa, ògo kó sì máa jẹ́ ìbùtẹ́ bá dìbì ní àbúrò pátá àjàtúwà lọ, dìbì ní àbúrò pátá àjàtúwà, ògo kó sì máa jẹ́ ìbùtẹ́ yìí, kó sì máa jẹ́ ìbùtẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, súre sínú ayé mi. Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ju ìwòye, ìfojúsùn àti ìrètí mi. Ọ̀yà, nínú ògo tó ga jùlọ kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ga jùlọ kí n bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ga jùlọ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Agbára ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹbí yòówù kó wù kó jẹ́, tó bá tún fẹ́ dìde ogun àbí ìyọlẹ́nu mìíràn gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa, ya igbó rere kọ́ lọ ṣègbè síbẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ nínú ìwé mímọ́, gbogbo ìgbésẹ̀ wọn ya kọ́ bẹ̀ ṣe pa àwọn gangan run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayé, Ọlọ́run ògo, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì mímọ́ mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, ìrere rẹ bàbá sún sínú ayé mi, àṣẹ ọ̀rọ̀ rẹ bàbá sún sínú ayé mi, ìrere rẹ bó bèrè fún ya, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ju tí àti wọn ayé mi kó tó àwọn fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àníṣe mi kó tó àwọn fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo, ìgbà ìfọ̀ mi àṣẹ ìránṣẹ́ mi àkótó àwọn fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ, ohun rere gbogbo ti tẹ̀lé akótó àwọn fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ, ìtẹ̀síwájú tó lògo tó kàjẹ́ ọgọ́ta jẹ́ ìbòjẹ́ ní orúkọ ti Jésù Kristi. Agbára àti ẹ̀mí kẹ́mi yóò kó wù jẹ ìjọba àti ohun kò yóò wà agbára ẹ̀mí kẹ́ni ẹni yóò kó wù kó jẹ àti tó bá tún dìde àti tó fẹ́ gbèrò àti ti dìde ogun àbí ìyọ̀dọ̀ àbí ìdàgbé kan mìíràn ìparun ṣe ẹ̀kọ́ bẹ̀ ti jẹ́ tirẹ̀ àgẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ àyílòkójó àyí ìgbórẹ́rẹ́ àìkọ́ bẹ̀rẹ̀ kó sọ̀rọ̀ ṣègbè sílẹ̀ pátá àìkó kúdà láì sẹ́nu kankan àìgẹ́gẹ́ bí oṣù wà ní àkọsí nínú ìwé mi náà àì nínú èrò rẹ̀ àìkọ́ bẹ̀ sí Jésù náà fún bá wọn ọ̀fẹ́ ohun gẹ́gẹ́ tí kára rẹ̀ àìkọ́ bẹ̀ sí Jésù náà ọ̀fẹ́ àti àwọn tó gẹ́gẹ́ sílẹ̀ kó sì bẹ̀ ṣègbè síbẹ̀ nípa agbára àṣẹ rẹ̀ ayé rẹ̀ gbogbo ògo ìyàkótó àjẹ́ bọ̀ jẹ́ tinú ayé mi ògo gbogbo ìkótó máa jẹ́jẹ́ lórí gbogbo tí ìṣẹ̀lẹ̀ wà níbi jẹ́jẹ́ gbogbo ògo ìkótó máa jẹ́jẹ́ lórí gbogbo ìṣẹ̀lẹ̀ wà gbogbo Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ bá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ bá sínú ayé gbogbo àní nínú tẹ̀síwájú tó gòjò akótó máa kí tó máa gbòòrò kí tó máa gbìyànjú tẹ́jọ́ àyíkó àmọ̀ ṣe gbogbo ire gbogbo kótó àti tuntun ìgbẹ́ kótó máa jẹ́jẹ́ àṣírí kótó máa jẹ́jẹ́ mi àyíkó tó máa jẹ́ gbogbo ògo kótó máa jẹ́jẹ́ gbogbo jẹ́jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, oníwo ní májẹ̀mú ayọ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá àyè kọ́ mọ gbà mí láti mọ ṣe rere, láti mọ fọ̀ ní ògo, láti mọ pàṣẹ ní ògo, kọjá ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀míkẹ́mi yóò kó dá sí pé kò sí tọ́jọ́ pé kò ní rí bẹ́ẹ̀. Ọ̀yá kílẹ̀ kọ́ bẹ̀ sí gbé gbogbo ẹ̀mí lójijì, àní ọ̀run àpáàdì kọ́ bẹ̀ sí rọ̀lẹ́ wọn lórí, kí gbogbo ògo ìkọ́tọ́ àmọ́ jẹ́ tìbò jẹ́ tirẹ̀. Fi àjùlọ rẹ̀ pé ìwọ lọ́lọ́run tó jẹ́ Ọlọ́run tó sì ní gbogbo ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yọ, Ọlọ́run ayérayé, ire rẹ ni mo béèrè fún. Bàbá súrù sínú ayé mi. Ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tó tọ́ ni, ìwọ Ọlọ́run ayé tó ní gbogbo ògo àti tí kìí pé ògo rẹ tí ìfìrẹ̀ fìrẹ̀ gbígbé ni mímọ́ mímọ́ jùlọ ayé yóò súrè sínú ayé mi, sọ̀rọ̀ àṣàtàgbà sínú ayé mi, súrè sínú ayé mi, sọ̀rọ̀ àṣàtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ju tí àtẹ̀wá àyè kó tó wá gbà mí ní gbogbo ọ̀nà láti mọ ṣe rere, àyè kó tó wá gbà mí ní gbogbo ọ̀nà láti mọ tayọ ní ògo, àyè kó tó gbà mí ní gbogbo ọ̀nà láti mọ túná lábúná ní gbègà búrúkà ní bùkún bẹ́ẹ̀ bùkún ní àṣírí bó tún àṣírí rere oríire gbogbo ẹ̀yà kó tó máa já sórí láti mọ ṣe ìdàgbẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà àìkébè tó mọ gá kí tó mọ já kí tó mọ gbé ẹnu ìjẹun tó lọ àyè ní ògo tá kí tó mọ fọ bí ó ṣe fọ lọ ìrere pátá àkótó àmọ́ wá sí mo ṣe pátá fún pẹ̀lú ayọ̀ pẹ̀lú dúdú pẹ̀lú ẹ̀kọ́ olóògùn tó kàjẹ́ ojú àti wà ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí ẹ̀kọ́ òun yàtọ̀ sọ pé kò sí tọ́jọ́ pé kò ní rí bẹ́ẹ̀, èyí tó pé gbogbo ògo àti ìjẹ́ tiwọn lọ́wọ́, gbogbo agbára ìjẹ́ tiwọn lọ́wọ́, ọ̀yá ìparun òjijì ìyá kó bẹ̀ sí jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀, àìní pọ̀ ju kó bẹ̀ sí jẹ́ bẹ́ẹ̀ kíbi tí a ti gbé òdòdó àìní ìparun òjijì kó bẹ̀ sí jẹ́ bẹ́ẹ̀, ìgbó rere àkó bẹ̀ sí wọ bẹ̀rẹ̀ kó bẹ̀ sí ṣègbẹ́ ní orúkọ sọ ọ̀rọ̀ àpáyé ìyá kó bẹ̀ sí rọ̀ ní wọ lórí sẹ́ àìní ọ̀pá kó bẹ̀ sí wọ lórí bá ṣe kọ́ sílẹ̀ ní ìwé mímọ́. Ògo ìyìnra kó sì mọ̀ jẹ́ pátá, ògo ìyìnra kó sì mọ̀ jẹ́ pátá, ògo ìyìnra kó sì mọ̀ jẹ́ ti gbogbo abẹ́tò bẹ̀ òṣìṣẹ́ bàbá tó pé ìjẹ́ ògo ní orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ní Ọlọ́run ayérayé, súre súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í fi ìrẹ fèrè gbígbẹ́, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà láti ibi gbogbo digun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé wa. Ìrànlọ́wọ́ tó tayọ tó ga tó lè pé tó dùdú wà ní rere yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Èyí tí yóò mú kí ayé mi kó tó àmọ́ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo, èyí tí yóò mú kí ayé mi kó tó àmọ́ ní tẹ̀síwájú ògo bó ṣe ní, èyí tí yóò mú kí gbogbo rẹ̀ mi kó tó àmọ́ wá sí ìmúṣẹ ní kánmọ́kówó ju bẹ́ẹ̀ mi gan ṣe fojú sọ́nà lọ, èyí tí yóò mú kí gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú àkàn lọ́pọ̀lọpọ̀, èyí tí ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kí ni òun ti gbàgbé ìwọ Ọlọ́run alààyè, pé ìwọ Ọlọ́run kò sí, àní ògo kì yóò jẹ́ tirẹ̀ láláì nípa tèmi, Olúwa, ikú òjijì kó bẹ̀ sí ká kú láyé àtúnwá àti gbogbo ilé rẹ̀. Igbó rere ẹ̀kọ́ bẹ̀rẹ̀ kó sì lọ́gbọ́n ṣe pẹ́ pátá. Àdúrà dàda ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìwọ tí kì í pé ìwọ tí ìfilẹ̀ fi gbígbẹ́ tẹ̀bí, ìwọ ni Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀. Mímọ́ mímọ́ jùlọ ní orúkọ Jésù Kristi. Ire rẹ ní mo bèrè fún, bàbá, súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run ní májèmú, ya súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run mi ní májèmú, ìwọ Ọlọ́run tó àti lórí tí gbogbo, ya súre sínú ayé mi. Tí gbogbo pátá, ya súre sínú ayé mi. Àti gbogbo tó fi jọ́ Ọlọ́run ògo, ya súre sínú ayé mi. Mímọ́ ní orúkọ Jésù Kristi. Àìláti gun mẹ́rin àgbàlá ayé wa, ìwọ Ọlọ́run tó yá kébè sí rírẹ̀ lọ́wọ́ gbà kọgbì tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó yá kébè sí ní wọn pàṣẹ. Àìláti mọ mú ìtẹ̀síwájú tó ga tó lóògùn tó lẹ́gbẹ́ tó lè àgbà ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. Àìláti mọ mú àìnídìí àbàsókè tó ga tó lẹ́gbẹ́ tó bá ayé mi náà. Láti mọ mú àìkí gbogbo rẹ ẹgbẹ́ ọkọ bẹ̀ sẹ́bi lọ́wọ́ dáàbò gẹ́gẹ́ gbogbo rẹ àìkọ́ bẹ̀ síwájú mi sẹ́bi rẹ bàbá, ìrẹ́lọ́wọ́ gbà kọ́gbì. Àìláti gun mẹ́rin àkébè sí ní wọn pàṣẹ wọn bá tóbi tó lọ́rẹ̀ nítorí ògo àti ògo yẹ bàbá àní ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó àìláti gun mẹ́rin àkébè sí ní wọn pàṣẹ. Láti mọ mú tẹ̀síwájú tó lóògùn tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ bá ayé mi sẹ́, èyí tí ó tó mú kí ayé mi kó tó mọ polongo tó bẹ bó ṣe lọ, èyí tí ó mú kí ayé mi kó tó mọ fògbọ́ ti fún ògo bó ti fún ọ, èyí tí ó mọ àyíké tó mọ ní èrè tó ga tó lóògùn tó bó ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ẹbí tó bá súre ayé mi. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí kẹ́mi ẹni yóò kó kó kọjá sẹ́ àti tó bá tún fẹ́ kóra tó bá tún kóra jọ pọ̀, tó bá tún fẹ́ jìjọ ògo mìíràn, ìpàdé ẹ̀kọ́ bẹ̀ sí jẹ́ orúkọ Jésù tọ́tọ́ pé àní ògo kì yóò jẹ́ tiẹ̀, àní kì yóò jẹ́ tiẹ̀ ni, àní ibi kì yóò sí àwọn tí ó mọ̀ tọ́ka sí òrèrè láti mọ̀ fi orúkọ lógo ni ọ̀yá, àní ìparun jíjẹ kọ́ bẹ̀ sí jẹ́ tiẹ̀ mẹ́, àní ẹni yóò kọjá pé yóò kọjá jọba yóò kọjá, àní igbó rere ẹ̀kọ́ bẹ̀ sí wọ̀bì láti lọ parun sẹ́ ọ̀yá, ikú kọ́ bẹ̀ sí ká ilẹ̀ kó lẹ́yà àti kú ilé àti ìrìnàjò gbogbo agbára gbogbo ní orúkọ bá súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ọ̀yá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ gbàkọ́gbè ìrànlọ́wọ́ láì gómìnà àgbẹ̀rẹ̀ yìí láti mọ tẹ̀síwájú ní ògo tó ga jùlọ, láti mọ mú ìrànlọ́wọ́ àwọn ṣe bàbá jùlọ, láti mọ mú ayé mi gbòòrò lórí ìdájọ́, láti mọ mú ẹwà gbòòrò bóyá bóyá yá kìbẹ̀ sí ní bàbá láti gun mẹ́rin gbẹ́yà àkíbẹ̀sẹ̀ láti gun mẹ́rin ògo ìkóṣìmọ̀ jẹ́ tirẹ̀ òṣìṣẹ́ bàbá tó kéré jù rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó dá ọ̀run ọ̀run àti ayé àti gbogbo tó wà nínú rẹ̀, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ, ẹ oní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà, nínú ògo tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé. Mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Kò sí ìdíwọ́ ìdínà tá kankan fún mi mọ́ láti mọ gbìn, láti mọ ṣe rere. Ẹnikẹ́ni, agbára kágbára, ẹ̀mí kẹ́mi yòówù kó wù kó jẹ́, tó bá tún dìde ogun mìíràn ọ ibi tí gbé èrò gangan, ọ̀yá, lójijì ikú àti òun àtìlẹ̀ rẹ̀ á ká wọn kúrò láyé. Igbó rere á wọbẹ̀ lọ láti lọ́ mọ jẹ koríko títí tí ìparun níbẹ̀ láì sí àánú kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní èmi ò ṣe dá dúró mọ́, àní èmi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe dí lọ́nà mọ́, àní èmi ò ṣe gbógun tì mọ́, nítorí pé àní Ọlọ́run ẹni tó dá ọ̀run ọ̀run àti ayé, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, ẹni tó ní gbogbo agbára níkàwọ́, ẹni tí kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹni tí kì í fi rẹ̀ fún gbígbẹ́, ẹni tó ní gbogbo àìtọ́ wà nínú ayé pápátá gbogbo àti ọ̀run ni. Ó súre sínú ayé mi, ó sún àtàgbà sínú ayé mi apátápátá, ó gbà mí pátápátá kó òdògbò tí ṣe ogun ègún ìgbà tí májèmú àti wo tí mi wá gbogbo pátá ayé mi jòmìnira pátá gbogbo pátá ní orúkọ Jésù. Gbogbo ire àti àṣẹ àti májèmú fáyé mi, ó fìdí mi, ó sì fara àwọn ìbẹ̀ sí fọ́ rere nínú ògo tí ọ̀nà pẹ́tẹ́. Àní mo bẹ̀ sí ta, mo bẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ sí ní gbòòrò, àní ní ògo tí kò sóró yìí, àní mo bẹ̀ sí dẹ́lá ṣeré tó ga tó jọ gbogbo rẹ pátá, àní wọ́n bẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múra kankan dání láti fi gbogbo, àní mo bẹ̀ sí ní gba ire, àní mo bẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jùlọ. Gbogbo ire mi wọ́n bẹ̀ sí di bí fún mi láì múra kankan dání ní orúkọ Jésù. Àti láì èmi kò sí lẹ́nu, èmi kò sí jùlọ, èmi kò sí jùlọ, èmi ò sí pé takò mọ́, àní láti mọ ṣe rere, láti mọ fún ológo, láti mọ gbilẹ̀ lógo nígbà tí gbogbo ó sì jẹ́ ti Ọlọ́run yìí nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Agbára wo ni, ìjọba wo ni, ẹbí wo ni, ìgbìmọ̀ wo ni, àìtọ́ tó pé òun fẹ́ dìde ogun àbí ìrìn àbí ìdílé àmì náà, ibi kíbi tí a ti gbé òdòdó ẹ̀yà ìpawó ojúṣe ẹ̀yà ọbẹ̀ sì dé bá àtúnwò àti gbogbo rẹ̀ ikú ya ká òkú rẹ̀ ìpátá láì sí àdó kankan ẹ̀yà igbó rẹ̀ ẹ̀yà ẹ̀wọ́ gbórí rẹ̀ lọ ẹ̀kẹ́ sọ ṣègbè síbẹ̀ nípa jíjẹ koríko títí ẹ̀ fi pa nípa àrùn tẹ́ fi pa tó pátá ní orúkọ tí Jésù rẹ̀ ṣe ọ̀yà àìní gbogbo ọ̀nà, àìní èmi kò sí dẹ́nu, èmi kò sí dẹ́nu, èmi kò sí dẹ́nu mọ́ nínú ògo tó kẹjọ, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àìní ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀, àìní ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí tayọ, àìní oríire gbogbo ọbẹ̀ sí ti di gbogbo lọ, àìní gbogbo ọ̀nà, àìní mo jẹ́ láṣọ̀rọ̀ tó ga tó lògo jùlọ, ìrànlọ́wọ́ àti tó ga tó gbẹ tó dúró, àìní gbogbo ẹ̀mọ́ bẹ̀rẹ̀ sí ní wa gbogbo oríire àìní bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe gbogbo oríire àìní tọkọ̀ mi fẹ́, àìní ju wòye àti fún ìṣòro, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ìwáyé ọbẹ̀ sí tèmi lọ́wọ́ ìtẹ̀síwájú tó lògo tó bẹ̀rẹ̀ sí tèmi, àìní mo tọ̀pọ̀ ní ẹ̀rẹ́ tó lògo tó ga jùlọ, àìní mo jẹ́ tó ń bẹ̀rẹ̀ sí tọ́ka oríire tó láti tó ṣe.
Àyìnbó tó bẹ̀rẹ̀ sí gbòòrò sí lọ́pọ̀lọpọ̀, àyè tó ògo sì jẹ́ sọ́nà wà nígbà gbogbo. Ẹwà ògo Ọlọ́run àti ṣùgbọ́n àyìnbó ayé ìgbà tó agbára ọbẹ̀ sì di rí àyìnbó àti wà lọ nígbà gbogbo. Àyìnbó bẹ̀ sí pọ̀ sí ògo, àyìnbó sí gbẹ̀rẹ̀ gbogbo sí tẹ̀síwájú tó ògo ògo, ògo sì jẹ́ sọ́nà, yóò sì mọ̀ jẹ́ sọ́nà láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Àyìn gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni gbogbo aṣọ tó fi ṣe ìrànlọ́wọ́ àbí ogun àbí ìrọ̀ àbí ìnira kankan, ìparun òjijì ọbẹ̀ sì jẹ́ báyìí, ìpọ́n ìjọba sì jẹ́ báyìí. Àyìnbó òsì jáde, ìbò sí jùlọ ọmọ, ìbò sí jùlọ ọmọ láì àti lẹ́yìn tó pé Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ẹ̀yin tó ní gbogbo ògo àti yẹn, ẹ̀yin tí kì í pé ògbó ìpẹ̀lẹ́ kẹ́ni, ẹ̀yin tó ní tí tó ní gbogbo agbára níkàwọ́, ó sún èso ayé mi, ó sún àgbàsọ ayé àyírí àtàṣe orí fìdí múlẹ̀ láì àti láì, gbogbo ògo sì jẹ́ tiẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀ sí kàn mí láti mọ ìjíṣẹ́ mi fún mi ní ọ̀tún ju tàti wá lọ. Ẹ gbọ́ sọ̀rọ̀ àti agbára sọ mi, ẹ gba ọ̀tún agbára, ẹ gbọ́ ọ̀tún mi sí, ẹ gbọ́ ọ̀tún àti mi lọ. Ẹ bẹ̀ sí kàn mí láti mọ ìjíṣẹ́ mi fún mi sẹ́. Èyí èyí lọ́lọ́ ti gbé yín kalẹ̀. Ayé mi kọ́ tó àmọ̀ fọ́ lóògùn bó ṣe fọ́, ayé mi kọ́ tó àwọn ìgbìlẹ̀ lóògùn, iṣẹ́ ìránṣẹ́ ṣojú mi bó ṣe tèmi kọ́ tó àmọ̀ fọ́ kó tó mọ ìgbìlẹ̀ lóògùn bó ṣe ìgbìlẹ̀ lóògùn lọ. Ẹ kọjá lọ sí gbogbo ibi tí ẹ̀tọ́ mi ẹ lọ mọ gbà wọ́n jọ wá fún mi. Gbogbo ibikíbi tí àwọn aláàánú, àwọn olórí, àwọn olùrọ̀ mi wà, ẹ kọjá lọ síbẹ̀. Ẹ bẹ̀ sí fi wọ́n mọ̀nà láti lè lọ́dọ̀ mi. Ẹ bẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi. Ẹ bẹ̀ sí tí wọ́n lọ mú àyè láti wá kàn mí lára. Ìtorí pé kí ni olùrànlọ́wọ́ àtàlánú olóore mi ni wọ́n ṣe látọ̀dọ̀ Ọlọ́run àlàkíyèsí látọ̀dọ̀ ènìyàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní ọ̀yá ẹgbẹ́ra, àní ẹbẹ̀ jíṣà mi fún mi sẹ́. Àní ẹgbẹ́ ẹbẹ̀ sí kẹ́mi láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi sẹ́. Ìtọ́ pé ìdí ẹ̀ lọ́rọ̀ sí gbé yín kalẹ̀, àní fún mi sẹ́. Ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù sẹ́. Ẹ̀yà ẹgbà ọ̀tún agbára, ẹgbà ọ̀tún mi sí, ẹgbà ọ̀tún tara. Ẹ̀yà ẹbẹ̀ kẹ́mi láti mọ jíṣà mi fún mi, ẹbẹ̀ kẹ́mi láti mọ mú ìròyìn wá fún mi sẹ́. Ẹ̀yà níbi gbogbo tí àwọn ètò àti ẹ̀ lábẹ́ kọjá, ẹ̀ mọ̀ gbà wọn jọ fún mi. Ibi kọ́ tí àwọn ètò àti ẹ̀ lábẹ́ kọjá kẹsàn-án gbà fún mi ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lógo tó ká àkọsí ti jẹ́ báyìí bó ti jẹ́ mi lọ. Ìgbéga tó lógo tó jẹ́ báyìí bó ti lọ. Ọ̀yá gbogbo àwọn olùrànlọ́wọ́ mi sẹ́, àyíbikíbi tí wọ́n wà ní ogun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé. Ọ̀yá ẹ kọjá lọ síbẹ̀ báyìí, ẹ̀bẹ̀ darí wọn wá sọ̀dọ̀ mi sẹ́, ẹ̀bẹ̀ sì fi wọ́n mọ̀nà wá sọ́dọ̀ mi báyìí, ẹ̀bẹ̀ sì tẹ̀wọ́n láti mọ̀ dára wọn sọ́dọ̀ báyìí. Àní kò sí ìdíwọ́ àbíjìnà kan fún mi mọ́. Gbogbo apá tó lè jẹ́ ìdíwọ́ àbíjìnà ló ń tọ̀rọ̀ yìí, àyẹ̀wò ikú ló gbé wọn, ó gbé wọn pátákó láyé. Àní igbó rere òjìbì tí wọ́n mọ̀ gbé láti mo fi parọ́ ni. Ọ̀yá àní lórúkọ Jésù ẹ kọjá lọ sí gbogbo tí àwọn olórí, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi gbà kó gbé ni. Àní láti mọ mú ayé mi fọ̀ lógun, láti mọ mú ayé mi tẹ̀síwájú, láti mọ kí gbogbo rere àìkọ́bọ̀ tẹ̀mí lọ́wọ́ ni, àìkọ́bọ̀ tẹ̀mí lọ́wọ́, ẹ̀bẹ̀ sí darí wọn sọ̀rọ̀ mi, ẹ̀bẹ̀ sí wọn sọ̀rọ̀ mi, mú wọn láti mọ láti wà kàmí, láti mọ ṣe, láti mọ fi, láti mọ ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀yà ẹ̀gbọ́n àṣẹ rẹ̀, ẹ̀yà ẹ̀bẹ̀ jíjà mi fún mi, ẹ̀bẹ̀ jíjà mi fún mi, ẹ̀bẹ̀ jíjà mi fún mi, ẹ̀bẹ̀ sí múra ìwà fún mi lórúkọ Jésù. Ayé mi kọ́ tó àbọ̀ fọ́ lógo bó ṣe kọ́ mọ ìgbìlẹ̀ bó ṣe gbìlẹ̀ kọ́, àní tí wòye àti fún àti ìrẹsì mi lọ, àní gbogbo ẹwà tó kókó mọ ìgbìlẹ̀ ayé mi, kí tó wá pọ̀ ní ẹ̀rẹ́ tó lógo tó ga jọ àti ògo kó sì mọ jẹ́ tọ́lẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A kọ wípé kí ni àwọn orílẹ̀-èdè yóò tì sínú ọ̀fìn tí wọ́n wà nínú àwọn tí wọ́n dé sílẹ̀ ní ẹsẹ̀ ara wọn yóò kọ̀. Orí àwọn ènìyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀ tó gbàgbé Ọlọ́run. Ẹ̀yin ọ̀rọ̀ tí ń lélẹ̀, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ti pín yín nìyẹn. Ó yá, ọ̀run àpáàdì ọbẹ̀ sí rọ̀ lé lórí báyìí. Ìmọ̀ ibi yín ẹbẹ̀ sí jì sínú rẹ̀. Ète ibi yín ọbẹ̀ sí pa irun báyìí. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ ibi tí ẹ wà, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó. Wọ́n tí ikọ̀ bá wúlò fún ọ, wọ́n láti mọ gbà fún mi, ìyẹn àdúrà tá a fẹ́ gbà yìí. Fọkànbalẹ̀, wọ́n láti mọ gbà fún mi fi tiẹ̀ lẹ̀, ìyẹn tí ẹ kì í ṣe kókó. Sọ pé ìwọ níyàn, èmi ò nẹ́ẹ̀nì kankan tèmi. So o lè fi tiẹ̀ lẹ̀, kọ́ ọmọ bẹ́ẹ̀ mi gbà. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù jẹ́, ẹ̀bí yòówù kó wù kó jẹ́, ọ̀run àpáàdì àbẹ̀sírọ̀ lórí. Ìparun òjijì ọbẹ̀ sí tẹ èrò rẹ, ìmọ̀ rẹ, ìgbìmọ̀ rẹ, ọbẹ̀ sí pa ọrùn. Ọsọ di gbóréré, ẹni gbóréré tí náà parun síbẹ̀, tí náà jẹ́ koríko parun ṣègbè níbẹ̀, ọsọ jẹ́ gbígbẹ dànù. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbẹ́ yòówù kó jẹ́ tó dìde ìyọnu àbí ìyọnu àbí ìdíwọ́ àbí ìdàpọ̀ àbí ìnira fún mi sẹ́. Nítorí pé kí ni Ọlọ́run ti gbà mí lágbàtàn, èmi ò sí náà tí ẹnìkan lè mọ dára àbí dúró láti dúró láti mọ ṣe rere. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́, ìwà agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀bí yòówù kó wù kó jẹ́, Ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìjọba àti gbìmọ̀ yòówù kó wù kó jẹ́ sẹ́, ìtorí pé kí ni àní Ọlọ́run ló ní gbogbo òwú àìní ó sì ní gbogbo yìí, kì í pé wọ́n bẹ́ẹ̀ kì í fìlẹ̀ fún ìgbígbẹ́. Mo tẹnumọ́ o, àní kò sẹ́nikẹ́ni tó ní ẹ̀tọ́ láti pínlẹ̀ òkú, láti gba ìlú rẹ̀, láti gbogbo lórí àbí lórúkọ ògo sí tèmi. Ọ̀yà akọ́ wípé kí ni àní gbogbo orílẹ̀-èdè yóò ti sí ọ̀fìn tí wọ́n gbẹ́, àní bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀sẹ̀ gbọ́dọ̀ àwọn táwọn gẹ̀ẹ́dẹ̀ sílẹ̀, wọ́n bọ̀ sínú àwọn táwọn gẹ̀ẹ́dẹ̀ sílẹ̀ fúnra wọn. Ọ̀run àpáàdì orí ilẹ̀ òròrí àwọn ni wọ́n á rọ̀ lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbé Olúwa ni gbogbo ẹ̀yin tẹ́ pé ní ẹ̀ búburú ni èyí lè pín yín èlò oko pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní àdínára, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní àfogúnjáde, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ìyẹn ní búburú ni àyè láti mọ dáìmù, láti mọ fàkómi sọ, láti mọ fojú, láti mọ àní ìlérí láti mọ ìjọba kò ní wá sí mi sọ náà, láti mọ sọ pé èmi ò ní fọ́ ní ògo, èmi ò ní tàbí àbí láti pé ìfẹ́ jà mí wálẹ̀ ẹ̀ èyí tó pé èmi ò sí èmi ò sí gbogbo ṣètò ẹ̀yà àní ìpínlẹ̀ ẹ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí ní parọ́ báyìí. Ọ̀run àpáàdì ọbẹ̀ sí lọ lórí báyìí. Ìmọ̀ yín, ète yín, èrò yín, ìgbìmọ̀ yín pátákó ọbẹ̀ sí pa irun ẹbẹ̀ sí jèsì nù báyìí. Igbó rere àní ẹgbọ́ ọbẹ̀ lọ, àní ọmọ jẹ orí ẹni ọmọ jẹ koríko pa ṣègbè nínú ẹ̀bẹ̀. Àní orúkọ Jésù àní gbígbẹ ẹbẹ̀ sí ní gbẹ dànù, àní sọfọ ẹbẹ̀ sí sọfọ dànù, àti ilé àti gbogbo ẹgbẹ́ àní ẹbẹ̀ sí ní rún dànù láìsí àánú kankan sórí orúkọ Jésù. Ẹni yòówù kó wù kó jẹ, agbá yòówù kó wù kó jẹ, ẹbí yòówù kó wù kó jẹ, ìjọba àti ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ, àyítọ́ sọ wípé kí ni ìwọ kò sí láti jáwọ́ lẹ́yìn ìgbà tọ́lọ̀ ti gbàgbé lápàtà tó ti dábẹ́ tó sì ní gbogbo tó gba gbogbo tó sì gba gbogbo lọ. Àyí tó pé kiri Ọlọ́run sọ̀rọ̀, àní kò sí ìyá ìwà àbí kankan mọ́. Àní Ọlọ́run ti pèlè, ó ti pọ̀ rẹ̀, ó ti dábẹ́, ó ti dábẹ́, ó ti gbọ́ méjì gbàgbé tán. Èmi ò sí, èmi ò sí jí lọ́wọ́, èmi ò sí jí lọ́wọ́ ilé àtàwọn kò sí yọrọ, kò sí ní kò sí jí lọ́wọ́, kò sí jí àkọ́mọ́. Ọ̀yá ẹ̀rọ ṣègbè dáná pátá, ẹ̀rọ sí pàdé pátá, ẹ̀rọ sọ̀rọ̀ dànù. Gbogbo ayé àti gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ìjọba yóò kò jẹ ẹ̀mí nínú mọ́ àti ẹ̀bẹ̀ sí parun, àìnílò èrò yín ẹ̀bẹ̀ sí parun, nínú péjọpọ̀ ẹ̀bẹ̀ sí parun, nínú gbogbo ìgbésẹ̀ bí ẹ̀bẹ̀ sí pátá ní orúkọ tí Jésù Kristi. Àyè ọ̀run àpáyé àbẹ̀rẹ̀ sí lọ́dọ̀ ọbẹ̀ sí lọ́dọ̀ lórí báyìí, ọ̀rọ̀ ọbẹ̀ sí lọ́dọ̀ lórí báyìí, ọ̀rọ̀ àpáyé ọbẹ̀ sí lọ́dọ̀ nínú ìta àti mọ́ ẹ̀dẹ́ ẹ̀bẹ̀ sí jì sínú ẹ̀ báyìí, ẹ̀sìn mọ́ parun síbẹ̀ ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run ara ẹ̀, gbogbo ìjẹ́ tọ́ Yóò ògo àti yóò sì mọ jẹ́ tọ́ láì àti láì, ìparun yóò sì mọ jẹ́ tì àti láì àti láì nígbà gbogbo ní ọ̀tún náà sórí òtún orúkọ Jésù. Èmi yóò sì mọ gbòòrè sì mọ gbòòrè sì mọ tẹ̀síwájú gbogbo láì àti láì, kò sẹ́nìkan tó dá mi lójú pé Ọlọ́run ló bá mi, ló sì dá mi láì, ló ṣe mí lógo, yóò ṣe mí láì ṣe mí pátá. Ògo jẹ́ tọ́lọ́run láì àti láì orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kò mọ̀ gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ síwájú àsíwájú sí ti gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bọ̀bọ̀ mọ̀ gbogbo lọ. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo ọlá àti agbára, ìwọ ló ti ń gbòògo tó sì ń gba gbogbo yìí láti rẹ wá ju tàtí wá mọ̀ gbogbo lọ. Ó yà mọ̀ gbà yẹn lọ, àtúbọ̀ jẹ́ agbára ju àtiwá lọ, àtúbọ̀ fi tó bá agbára àtiwá lọ. Ìjọba rẹ agbára ẹ̀dẹ́mu àtúbọ̀ sọ̀kalẹ̀ àtiwá lọ. Jẹ́ kẹ́ni kòkó tó ọmọ rí ọjọ́ bá ṣe rí ọ, jẹ́ kòkó tó mọ rí ọwọ́ agbára bó ṣe rí, jẹ́ kòkó tó mọ rí ẹ̀rí bó ṣe rí, jẹ́ kòkó tó ọmọ ní ẹ̀rí tó lògò jọjọ àtiwá lọ. Ògo ìyìnra kó tó mọ jẹ́ tirẹ̀, ìyìn ògo kó tó mọ jẹ́ tirẹ̀ bọ̀tẹ̀ Olúwa ẹ̀rí ayọ̀ kọ̀ọ̀kan wa kó tó mọ pọ̀jù àtiwá lọ. Òṣìṣẹ́ bàbá ìmọ̀ tó pé ìtìrí bẹ̀ ètò pọ̀ tó sọ agbára àti àṣẹ àtiwá lọ wọ́n sínú gbogbo tó mọ gbogbo lọ nígbà gbogbo. Àní ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan yóò tó àmọ́ pàtàkì lọ. Òṣìṣẹ́ àìmọ̀yẹ̀ òṣìṣẹ́ ìyìn fún ẹ̀mí àwọn àgbà ọgbẹ́ pẹ̀lú agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ṣe ẹni tó tún ti gbé ọ̀gá ní ọ̀tá tí wàá lọ, ẹni tó tún ti di ọ̀nà àmúlò agbára ọ̀tá tí wàá lọ, ẹni tó ti mọ odi ààbò iná rẹ̀ yí ọ̀kadà tí wàá lọ, èyí tí kò sí àgbà bí ọ̀rọ̀ kankan àbí ìgbìmọ̀ abẹ́nikẹ́ni kankan tó tún lè dìde ogun àbí ìyọ̀nù nípa títí ẹ̀, èyí tí yóò mú ṣe bí kò sí pé yọ parun lójijì. Àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti láti mọ́dá padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé ṣe ẹ̀bí àwọn mo sọ wípé ṣe ayé, mo sọ wípé ṣe bàbá, ọmọ, ẹ̀mí, mo sọ wípé ṣe èyí fún àṣepẹ́tẹ́ tó ṣe ní ayé mi, èyí fún iná àti àrà èyí jẹ́ ìfi mo di àbò yìí mi ká, èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà gbígbòrò bẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbìlẹ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀, títà bẹ̀rẹ̀ sí tayọ, ṣíṣe bẹ̀rẹ̀ sí ní ògo tó àti wá lọ. Èyí jẹ́ pé kí ni kò tún sí agbára kan, kò tún sí ìjọba kan, kò tún sí ẹ̀mí kan, kò tún sí ẹni náà àti tó tún tó bẹ̀ mọ́ àyè láti di ogun àbí ìrìn àbí ìrìnàjò ìjọba àbí ìjìnlẹ̀ fún láti mọ̀ ṣeré. Èyíkéyìí tó bá dáwọ́ ẹni yòówù kó wùyá yòówù kó wù kó jẹ, àìgbégbé àmọ́ gbé dànù, àìkókó àmọ́ kú dànù àti láti lọ gbogbo àìsọ àmọ́ sòfẹ́ bí dànù, àmọ́ di èrò olúgbó àìjọ́ lọ́mọ jẹ koríko títí tí èèpa àti gbogbo àti ilé àti lọ gbogbo. Ògo ní forúkọ bàbá mi mọ́. Mo yàn ọ́ torí pé tí gbogbo apá tí òbí lọ́nà àníbójẹ́ tó tinú ògùn bọ́nù ògo, inú gbẹ̀gà bọ́nù gbẹ̀gà, inú ìṣèlú bọ́sẹ̀, inú bòkú bọ́nù bòkú, inú àìbọ́nù ayọ̀. Ayé mi ò tún ní mọ̀ nínú àti òṣìṣẹ́ àtiṣẹ́ kankan mọ́. Gbogbo tí ṣe ìwádìí náà wájà àní ó ti di wọ́n ti faṣọ àbíkó ìwọ ayé mi, ìwọ́n ti dáná sun wọn ìpín àti débà mi àwọn ọba gbogbo. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ, ìyìn àtúkò yìí forúkọ rẹ. Mímọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, mẹ́ta fẹ́ gba ọpẹ́ àti ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ìyìn ni fún Ọmọ. Hallelujah, ògo ni fún Ẹ̀mí Mímọ́.
Mẹ́ta lọ́kan, ó ṣé, ó ṣé o. Gbogbo ògo àti ìmọ̀dá padà sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́ẹ̀kan sí ẹni tó tún ṣàṣepọ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tun ju ti èyí tó ti kọjá lọ, èyí tó sì tún bá ayé ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀síwájú nínú ògo ju àti wa lọ, pàápàá jùlọ fún ẹwà ògo àti tóbi rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó mú kọ́ mọ bóyá ọkọ́ mọ tán kó sì mọ mọ́lẹ̀ sí àti wa lọ, èyí jẹ́ pé kí ni kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò nójì wọn nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀ ju bó sì jẹ́ tirẹ̀ ní àyè ju àti wa lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo dá gbogbo padà sọ́dọ̀ ẹni tó pé kí ni kò tún sí agbára àbíjọba àbí ẹ̀mí kan tó tún tó bẹ́ẹ̀ tó tún dìde ogun àbí ìrọ̀rùn fẹ́ nìkọ̀ọ̀kan wa sẹ́nì kọ̀ọ̀kan wa mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá ti dánwò báyìí, ìparun òjijì ọbẹ̀ sì jẹ́ tirẹ̀, ọ̀run àpáàdì ọbẹ̀ sì rọ̀lẹ́ lórí. Bẹ́ẹ̀ ni igbó rere wọ́n bẹ̀ sí wọgbẹ́ lọ láti lọ́ mọ̀ ṣègbè pátápátá láì kò síbi kankan. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rí wípé kí lóòótọ́ àti lòdòdó Ọlọ́run tó dọ̀run àtayé, òun lágbára rẹ, òun lágbára mi, òun lágbára ẹnì kọ̀ọ̀kan wa. Ètò túmọ̀ sí pé kí ni gbogbo ènìyàn ibikíbi tí wọ́n ti gbé rí wa, wọ́n mọ̀ bu ọlá àti iyì fún wa láti mọ̀ gbé Ọlọ́run ga nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọlọ́run rẹ̀ láì àti láì mú yìí ní mọ̀ dá gbogbo padà sọ́dọ̀ ẹni tí mo yin bàbá yìí pé ó ṣe fún àánú àti ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run, òun ni kókó gbójú gbogbo ẹ̀ lọ, ìyẹn òun ni àkọ́kọ́. So múra sí iṣẹ́ ìsìn rẹ níwájú Ọlọ́run. Jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tó tọ́, ìgbé ayé tó yẹ, tó fògo fún Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Nínú gbogbo tó ń bá ṣe, máa rí wípé kí ni ó ṣe gbogbo fún ògo àti ìlógo Ọlọ́run alààyè. Máa rí pé nínú gbogbo tó ń ṣe, Ọlọ́run ṣáájú nínú rẹ̀. Máa rí pé nínú gbogbo tó ń ṣe, Sátánì àti àwọn ìjọba òkun gbogbo wọn kò ní àǹfààní àti lè kópa kankan nínú rẹ̀. Máa rí pé gbogbo tó bá ṣe, ìgbà gbogbo ló wà lójú ọ̀nà àti nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Máa rántí gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ àti àwọn àṣẹ rẹ̀ àti àwọn òfin rẹ̀, kó sì mọ mú wá ṣe ṣe. Ó sì rí pé kò sí tàbí ṣùgbọ́n ìjọba Ọlọ́run kò ní jẹ́ èèwọ̀ fún ọ. Nítorí pé ìrètí Ọlọ́run nípa mi, nípa rẹ, nípa ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ní wípé kí ni kí gbogbo wa ká padà wálé ní ayọ̀ àti àlàáfíà pípé. Gẹ́gẹ́ bí òun ṣe rán wa jáde, bẹ́ẹ̀ ni kóun tó rí wa padà. Kò fẹ́ pàdánù ẹnì kankan nínú wa. So mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, ẹ̀mí, ìmísí, agbára, okun tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, èyí tí a fi ní pàdánù lé, tí a fi ní jẹ́ni dànù, tí a fi ní kú sọ̀nà bí èéfín, èyí tí a fi padà délé àtọ̀fẹ́ àti inú Ọlọ́run tó fi lè dùn bó ṣe lọ tí Jésù sì jálága wa. Ìjẹ́ pé nígbà tí Jésù bá padà wá sáyé, yóò jẹ́ ayọ̀ ńlá fún wípé òun tó padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ. Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan fún agbára yìí, okun afẹ́nìkan fún mi ṣe, okun afẹ́nìkan fún bá ti bẹ̀rẹ̀. Sátánì ìjọba òkùnkùn kò ní ní pàtàgbára kankan lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa láti mú wa kúrò nínú ìfẹ́ rẹ̀ àbí láti ṣèjọba ọ̀run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Ẹnì kọ̀ọ̀kan wa awọnú ògo ayérayé lọ. Ẹnikẹ́ni ò sí láti já wa bọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá dán wò lójijì, á parun, á ṣègbè sínú òfin táwọn gangan jẹ tí wọ́n gbẹ́ sílẹ̀ àti sínú àwọn gangan táwọn gangan dẹ sílẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo pátápátá. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, oríire tó lógo tó ga jùlọ ó dìrọ̀ fún láti máa gbé ṣe. Ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bu yóò tún mọ bu yóò àti wa lọ. Ilẹ̀ òkúre ó ṣí fún yóò sì mọ ṣe fún ẹnì kọ̀ọ̀kan àti wa lọ láyé. Àní kì yóò ṣe ohunkóhun kan tí ó lè dá wa wálẹ̀ mọ́ nínú ògo, kì yóò ṣe ohun kan tí ó lè dá wa dúró láti mọ́ lè tẹ̀síwájú nínú ògo mọ́, láti mọ́ lè gbòòrò nínú ògo mọ́. Oríire gbogbo ó dìrọ̀ fún láti máa gbé ṣe. Ìgbẹ́gbọ́ bẹ̀ jẹ́ ọjà ṣe fún láti máa ṣe. Gbogbo ẹnikẹ́ni, agbára kan àbíjọba ẹnikẹ́ni kéwòn ìjọba sọ pé wà fẹ́ dìde ogun òmìnira báyìí, ọ̀run àpáàdì ọbẹ̀ sì rọ̀ lé lórí, ìparun òjijì ọbẹ̀ sì jẹ́ ti àtìlẹ́yìn wa gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Títí dalẹ́. Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àtayé, ọ̀rọ̀ tèmi àti ẹnìkọ̀ọ̀kan yìí ṣe rere.
Ó gbà wá pátápátá lọ gbogbo tí ṣogun mọ́ ní tẹ̀síwájú, mọ́ ní rírì ògo, mọ́ ní gbègà ògo, mọ́ ní àṣírí ayọ̀. Ó sì fún wa lómìnira. Ẹnì kan wá bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ọ̀lù ògo nígbà abúlé kan ní ṣeré bọ́ ṣeré. Ayé bẹ̀rẹ̀ sí gbẹ́ni kọ̀ọ̀kan wa láti mọ ṣeré nígbà gbogbo lọ́pọ̀lọpọ̀. Ògo tẹ́nìkẹ́ni òrùlé nínú rẹ̀ kọ̀ọ̀kan abẹ́rẹ́ sí ní rò lọ́pọ̀lọpọ̀. Oore tẹ́nìkẹ́ni ògbé sínú ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Ògo tẹ́nìkẹ́ni ọ̀gbọ́n nípa rẹ̀, tẹ́nìkẹ́ni òrò nípa rẹ̀, tẹ́nìkẹ́ni òsọ̀rọ̀ nípa rẹ̀ rí, àwa bẹ̀rẹ̀ sí ní rí ògo ẹ̀rọ báyìí ní orúkọ ti Jésù Kristi. Ìjọba àti agbára gbogbo ètò àti fẹ́ dogun náà ó di pípa, nítorí pé Ọlọ́run rántí ẹnìkan wá ṣe rere láì àti yóò sì mọ rántí ẹnìkan wá ṣe rere láì kì yóò gbàgbé wa, láti mọ gbé wa ga, láti mọ bùkún wa, láti mọ fọwọ́ ọ̀tún agbára ìṣe wa lógo, nítorí pé gbogbo ògo ìjẹ́ tirẹ̀ kan láì tilẹ̀ nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bọ́bọ́ mímọ́ adá gbogbo ògo pàtàkì gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ̀mí àwọn orí aṣọ wípé ṣe gba ọpẹ́ àti wa ìyẹn àwa táwà níbí àti gbogbo àti wọn gbọ́ tó wọn apánupọ̀ aṣọ pé tíṣẹ́ ilé àwọn èèyàn láwọn gbòòrò rẹ̀ fún dídára sí wa ní gbogbo ọ̀nà. Ògo, ògo yẹn láti fún orúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga jù ayé wa nínú ògo tó ga jù. Ayé wa bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí tayọ, ó bẹ̀rẹ̀ sí ṣe rere. Àkótó mọ́ ìjápa sí nira mọ́. Ọlọ́run ayérayé, Jésù Kristi Ẹ̀mí Mímọ́, ní ìṣẹ́ra kan wọ́n di ìrànlọ́wọ́ fún wa. Àní ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ayé àti Jésù Ẹ̀mí Mímọ́ wọ́n jẹ́ agbára tó kún fún wa. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan tó lè mú wa yàsọ́tọ̀ àbí yàsọ́tọ̀ kúrò nínú ìfẹ́ rẹ̀ láti lè mọ́ lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo. Àtìlẹ́yìn tòótọ́, ìrànlọ́wọ́ tòótọ́ àti tọ́nu àti kọ́ni tòótọ́ látọ̀dọ̀ àti ti Jésù Kristi wa, ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní rí gbà. Káàbọ̀ mọ̀dọ̀ rere òun ni ó jẹ́ pé wà ní ìkẹyìn nígbà tí gbogbo sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.